Yai Saibot Mili, abẹ́ orí, abẹ́ orí. Ọ̀pẹ̀ òyìnbó fi dídùn ṣẹ́wà, ẹ̀gún ara ẹ̀ lé nígbà. Ọ̀pọ̀ ló ẹ̀yàn fanda níwájú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí látà. Ọ̀nà ọmọ tọmọ náà fọ́ṣọmọ gbọ́mọ pọ̀n. Ìtàkùn tó ní kéré máwòdò tòun tẹ̀rín lọ́jọ́ ńlá. Ẹwà tán, ẹ bá mi pé ẹwà, ẹwà tán. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tó ń dọ́kọ́ ní wúrà?
Hello, babe. No, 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 no. You're so pretty. Gbogbo ṣiṣẹ́ ọ̀rá ọ̀rá o tún gbé. Àwọn obìnrin kan wà tí wọ́n lè gbé bó ṣe ń gbé. Má wò bí. Ok, dúró, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Orí ẹ ní sùúrù, baby, mo bá. No, mọ́tò ń lọ, mi ìfẹ́ kó. Ok. Kò tẹ̀ kò sí wàhálà. Mi ìfẹ́ kó jánà mọ́ mọ́tò lẹ́nu ni. Ó pretty ju gbogbo eléyìí tó ń ṣe ìlọ́nà. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní jẹ́ ẹ́, baby. Ah, but mine. But ẹ rí i pé mò ń báyàn sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ gbé.
Wọ́n dá mi dúró ni.
Ìgbà tó dá yín dúró òkè yẹn ní sùúrù báyìí, ẹ má lọ.
Ẹ máa lọ.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Jọ orí ọ̀kadà tó lọ yẹn. Máa torí ẹ̀ ń jọ yẹn. Ó rú gan, máa yẹn adórí yẹn.
Ẹwà, ẹwà tán, ẹwà tán, Ṣàngó lọ́kọ̀ ya, ẹja náà ní bí
Kí ló ṣe ẹ̀ náà? Wọ́n ní pé kó dúró, ò dúró. Sórí kó yín yóò pé nǹkan ṣe ẹ̀ náà. Ẹ lè dàgbà, ẹ fẹ́ dẹnu. Mi lè dá yín dúró, mo ní kẹ́ park, kẹ́ park. Kí ni problem tẹ ní?
Ṣé mo mọ̀ èrí tẹ́lẹ̀ ni?
Tó bá mọ̀ mi rí kọ́, kò yẹ kó ní làákàyè
Ẹ jẹ́ kí n fún ọ lésì. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ni? Ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀? Ṣé ọ̀rọ̀ fún Dáyọ̀ dúró ni? Ẹ̀ ń dá mi dúró láti bẹ̀rẹ̀, mi ò dá yín lọ. Ẹ jẹ́ máa bá ti yín lọ. Kí ni ta ni, kí ni baby?
Mo pretty.
O pretty kí ni?
Ọmọ tó bá pretty Ọmọ tó bá pretty ò kì í ṣe bó ṣe ṣe.
Ẹ kí ni? Kí ló ṣẹlẹ̀?
Nọ́mbà ẹ̀ ni mo ní, fún mi nọ́mbà ẹ̀.
Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ tẹ́wọ́ tún lé mi again. Tẹ́wọ́ tún lé mi again. Máa fojú yín wọn máa.
Wọ́n ní kí lẹ fẹ́?
Ẹ bó ṣe rí.
Wọ́n lè sọ̀rọ̀.
Má ṣe báyìí.
Má change ẹ̀.
Bọ́wí ìjẹ̀bú tó máa ń báyìí. Bọ́wí ìjẹ̀bú tó máa ń.
Saibot Mili, abẹ́ orí, abẹ́ orí.
Purchase your track today.
Millie, Millie, she's so beautiful, so sexy. Ó ń gbóná, ó ń yẹrùkú. She's so meaningful, so pretty. Ejò ni ẹ má nẹ́ni fún. As a young boy, tó máa ṣiṣẹ́ déédéé.
Kò pick call.
Ta-da!
Ha! But why? Kí ló ṣẹlẹ̀?
I'm sorry, sis.
You sorry?
Yeah.
Anyways, nǹkan tó lọ gbà, ó ń dà.
Calm down.
Okay.
One, two. Ta-da! Are you serious?
I'm so proud of you.
Thank you, sis. Mo pé mo lè ever disappoint you.
Trust you anyway. But ní sọ̀rọ̀, a ti ń bí ẹ̀ ó ti pẹ́. Ńṣe la dẹ̀ wà worried. Ó gbé kọ̀lẹ̀.
Oh my. Oh, phone mi wà on silent, sis.
Okay.
Má bínú.
Hope you're good.
I'm okay.
So what's up?
Ha, sis. Nǹkan tí ojú mi ò rí rí, mo rí lénìí. There's this guy. Bí mo ṣe.
Hello.
Good afternoon.
Good afternoon. From where, please?
Nowhere. Okay, somewhere actually.
Sis, this same guy ni ẹni tí mo ṣe fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún yín o. He's been following me all day.
Pẹ̀lú pé mi fún ní attention, you still followed me here. It's quite irritating.
I'm sorry about that. Ṣe mọ̀ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní àwárí báyìí lóbìnrin máa ń wá nǹkan ọbẹ̀. Ṣe rí, tí ọkàn ẹ̀dá bá ti wà very cold to love fúngbà pípẹ́, all of a sudden tó wá rí nǹkan kan tí ọkàn tó ti wà cold yẹn tó wá dún gbìm gbìm, ó túmọ̀ sí wípé ẹni yẹn ní láti jẹ́yàn tó special gan. Nígbà tí mo dẹ̀ rí ohun tó dára, ohun má lè gbàgbé, ohun àríwẹ̀yìn wò, ó ní mo ṣe ní wípé ibi tí ohun tó dára tó báyìí tó ń gbé, ó yẹ kí n débẹ̀, kí n lè máa mú tán ṣètọ́jú ẹni tó dáa tó báyìí. Ìgbà tí mo dẹ̀ wọnú ilé náà, mo rí wípé ilé rẹ̀ lọmọ ti jáde, ẹ̀gbọ́n rẹ̀ lọmọ ní, kódà ó ní láti jẹ́ wípé bàbá dáadáa ló bí wọn ló jẹ́ kí n wá síbí.
Can I ask you something?
Please do.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn tí kò sí rọ́ńbẹ́, nǹkan tóun náà sọ nìyẹn. Báwo lẹ ṣe feel pé ẹni tẹ́ rí tí ò tí pẹ́, so nǹkan tẹ́ fẹ́ láyé yín nìyẹn, bí kò jẹ́ ìyàwó yín, kó bímọ fún yín, kẹjọ máa gbé ní lọ́kọ̀láya? Báwo ló ṣe possible? Ẹ mọ̀ tẹ́lẹ̀ náà. Man, can you please excuse us?
You said?
I did not stammer.
Absolutely, actually. Okay.
That way.
Oh, sorry. That way. Yeah, that way.
O lè wá ní some other time. Babe, but ọ̀gá yìí ò bad now. Kí ni nǹkan tó rí ń pa ẹ̀?
Sis, I'm ready for relationship.
Oh, okay, let's go in. I'm ready for relationship.
Báyọ̀, kí ni ẹ̀ṣẹ̀ mi gangan? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi block mi lórí Instagram? Orí WhatsApp tèmi àti ẹ̀gbọ́n ti ń sọ̀rọ̀, ó block mi lórí ẹ̀, mi ì rí ẹ bá sọ̀rọ̀. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan?
Ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí, ara ẹ̀ ló ń ṣẹ̀ o.
Mi ò ṣe. O bá line mi. Mi ì rí ẹ bá sọ̀rọ̀ lórí line mi. Tí n bá lo another line láti fi pè ẹ́, o ò ní bá mi sọ̀rọ̀, o ò ní gbé call.
Má drag ẹ, má drag ẹ. Èmi ni mo pè é wá bí náà. Èmi ni mo sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ ń bí. So why don't stress everything? Listen, mi ò bá ìjà. Ìwọ ni mo rò kó ti sú tó fi step aside fún mi. Èmi ò dẹ̀ bá ìjà lórí ẹ̀. So ìgbà tẹ́mi náà ní ìdí ẹ̀ ń gbà yẹn, mi ò rí ẹ̀. Mo dẹ̀ ń pè ẹ́ pè ẹ́ náà, ìwọ náà ò rí lè tà sí mi. Bóyá inú ń bí ẹ ń gbà yẹn, mo dẹ̀ understand pé inú ló ń bí ẹ. Ó lè mi fara mi ṣe pè ẹ́ yí pé kí n lè bá ẹ sọ̀rọ̀. Ṣó ti yẹ? Thank God pé èmi àti ẹ ti jọ wà for a very long time, bó ṣe sọ lóòótọ́ bọ̀, kò sígbà tá a jọ wà náà tí n bá káyé ìgbà tá a jọ wà yìí, tá a fi bára wa jà, tá a lura wa, tá a búra wa, tá a ṣépè fúnra wa ń bẹ̀ náà, ó níye náà. Kò yẹ ń sìn, ó pọ̀ náà. Mo ti wá wò náà pé tí àwa méjèèjì bá padà fẹ́ra wa sílé, àtàdúrà àtorin tí wọ́n bá kọ lọ́jọ́ wedding wa, kò sí méjèèjì tó máa wúlò, nítorí a máa padà lura wa gbẹ̀yìn ni. Sádà kí wọ́n lóko èèyàn lọ́rùn tàbí kémi má lóko èèyàn lọ́rùn, ìkànnù méjèèjì àṣẹlẹ̀. Ó ní mo ṣe ní wó jẹ́ káwa méjèèjì máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, lo life ẹ lọ́tọ̀, jẹ́ kémi náà lo life mi lọ́tọ̀. Ó èmi tiẹ̀ ti rẹ́ nìkan tí mò ń fẹ́, wọn bá gbà tàdéjọ́ fi bẹ̀rẹ̀ yẹn, àlùbáríkà wà lára ẹ̀ gan-an. Ọmọ yẹn dẹ̀ níwà rẹ̀ lẹ̀. Ah, no, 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 no. Tó bá tiẹ̀ wá dọjọ́ iwájú, tó bá change sí mi, ó pè mí. Ó ti pretend lọ́wọ́ bẹ̀rẹ̀ yẹn, yẹn wùn mí. Ó ṣe.
Báyọ̀wá.
Báwo ni jàre?
Like, I don't get. Kí oníkálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀, as in, ah, jọ Báyọ̀. Ọdún mélòó sọdún mélòó tèmi àti ẹ ti jọ wà? Ó wá pè mí sìn, wọ́n sọ fún mi pé ìwọ ò ṣe mọ́. Ah, ah. Báyọ̀, wọ́n mà ti pẹ́, ìdọ́ǹtè ní ìwọ. Ìwọ. Mo máa dúró oyún tí mo ti ṣe fún ẹ. Báyọ̀wá. Lẹ́yìn ìgbà tó bá yé mi jẹ́ tán, ó sọ mí di kòròfo.
Sọ̀rọ̀, tètè sọ̀rọ̀ kẹ́.
Ìwọ wá sọ fẹ́mi pé ìwọ rọ́mọbìnrin kan tí wàá tiẹ̀ jọ fẹ́ settle down, pé wo ò lè fẹ́ èmi lẹ́yìn tó bá ayé mi jẹ́ tán.
Ṣìkẹ́mi, láàárín èmi àti ẹ, pẹ̀lú gbogbo òṣì tó ti ṣe pẹ̀lú mi látọdún yìí wá, pẹ̀lú bó ṣe máa ń lọ́ mi láṣọ mú tí wàá ti fà á mọ́ mi lọ́rùn, ìwọ fúnra rẹ mọ̀ pé òun hàtì fún mi ni. Wo bó ṣe fún ojú pọ̀ ìbí ìpè lóyún tí mo ti ní fún ẹ. Omi dà tó jábọ́ lójú ẹ, èèyàn burúkú, èèyàn èṣù, orí ẹ ò pé. Wo ohun tí màá sọ ni mo ti sọ fún ẹ o.
Báyọ̀wá, máa jẹ́ kó fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Màá jẹ́ kó fi imú fẹ́ra bí abẹ̀bẹ̀. O mọ bá ṣe fi imú fẹ́ra. Màá jẹ́ kó fi fẹ́ra bí abẹ̀bẹ̀ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Báyọ̀wá, máa fi imú ẹ dán.
Ah!
O ò tí mọ̀.
Màá fi ihò díẹ̀, màá fi fọ́n fèrè.
Ah! Máa fi kíní ẹ, máa fi dán irin.
Màá fi méjèèjì ẹ, màá fi lura wọn bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Àbórí eléyìí dàrú ni. Kíní àyà méjèèjì màá pápó, màá fi lu ṣẹ̀kẹ̀rẹ̀. Màá sọ mú ẹ̀ di kòtó, màá máa tá bí ayò. Èmi lọ sọ pé ó máa fi mú ẹ̀ torí kúò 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 kúò. Bóyá òyìnbó àlọ́ kan kí n bẹ́lẹ̀ dá ìsọ̀rọ̀ kò ní dá fún ẹ.
Brosby.
Ayé ẹ ti bàjẹ́.
Brosby.
Àbúrò sì tẹ́lẹ̀ yìí bá mi sọ ni.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan again?
Ó tún ti fẹ́ máa bá mi jà ní, ó fẹ́ máa bá mi jà ní. Ọ̀rọ̀ tí bí yẹn ni mo sọ fún lórí wípé mi ò ní interest mọ́, pé mo ti lẹ́nu omi tí mò ń fẹ́. Ó lè sọ di nǹkan mi. Àbí ṣé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ wo bí anybody ò bá lè bá yín sọ tọrọ, máa bá yín sọ o. Mi lè ti torí pé ẹ jẹ́gbọ́n sí mi kí má lè sọ fact fún yín o. Ṣé ẹ mọ̀ pé èèyàn kan ló bí girl yìí, and mode of presentation yín ó matter. Tẹ́ ẹ bá ṣọ́ra, ọmọ ilé ti torí yín commit suicide o.
Ó fẹ́ parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó better kó parẹ́.
Ah.
Èèyàn máa ti torí mi commit suicide, ó dẹ̀ ni wọ́n máa mú mi sí. Wọ́n ti máa mú mi sí, kí ló fi kàn mí?
Ẹ̀gbọ́n, tó bá ti torí yín commit suicide, ẹ̀yin ló máa mú. Ẹ ti Ẹ ti lókun èèyàn lọ́rùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lọ́nà wo wèrè ní? Lọ́nà wo?
Ah, torí yín ni.
Ṣé mi ni mo pa?
Ẹ wo.
Ó ti torí mi, àbọ̀dẹ̀ yẹn, ó ti torí mi.
Ẹ ti were involved.
Lọ́nà wo?
Ah, ẹ̀yin náà ló ti torí ẹ̀ commit suicide.
Má worry, jẹ́ ká dọ́run ná, jẹ́ ká dọ́run ná, gbà tó ṣe pé mi náà máa ká mọ́ bẹ̀.
Ẹ wo bí bó bá wùn kẹ́ ṣeré, bó bá wùn kẹ́ má ṣeré, ẹ̀yin lẹ mọ̀. Wo ìwọ fún mi lómi bẹ́ẹ̀ jàre.
Bí ìwọ gan ṣe fẹ́ last pẹ̀lú wedding, Ọlọ́run ló mọ̀, pẹ̀lú agídí tó fi wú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  asọ́sọ́sọ́ fún ẹ. Ó yá, ó yá, tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n, èmi ń sọ ti tèmi, mò ń sọ tèmi gẹ́gẹ́ bí àbúrò yín. Àtàyè yín bá bàjẹ́, ó máa kàn mí o.
Can you imagine? Ó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ báyé ẹ̀ máa No, ó ti sọ already.
Ayé yín ò lè bàjẹ́.
Ó jẹ́ lọ wá nǹkan ṣe sáyé ara ẹ̀. Deliverance gan ni wọ́n wúwúwúwúwúwú. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wájú mi kó sí dànù jọ.
Ẹ̀gbọ́n, ẹ̀rù.
Tó bá dé, ẹ má ṣàfarawé, àfarawé ò ṣeé ṣe, àfarawé ò ṣeé ṣe. Ara jẹ́ ò sínú fọ́tò, bó bá ṣe ṣe ló máa rí. Ẹsẹ̀ yájú mọ́tò, ara ló fàbọ̀ sí. Mọ́tò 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 mọ́tò, mo lè gùn, mo lè sọ.
Ìgbà wo ló ń gbé mi lọ? Rárá, burúkú wo lélẹ̀? Irọ́, ẹlẹ́dàá mi, orúkọ Jésù, kìí ṣe ìpín mi, kìí ṣe ìpín ọmọ mi. Ilẹ̀ ò ní gbé ọmọ mi mì. Ilẹ̀ ò ní gbé ọmọ mi mì o. Ilẹ̀ ò ní gbé ọmọ mi mì, mi ní lójú ẹkún lórí kankan náà ọmọ mi. Rárá, burúkú wo lélẹ̀? Rárá wo lélẹ̀? Orúkọ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ilé mi. Torí mo sọ fún mi wípé òun Ọlọ́run òun ó pàṣẹ fún àwọn áńgẹ́lì òun láti gbé mi sókè ní ọwọ́ wọn tọmọtọmọ. Ó ní àwa kì yóò fẹsẹ̀ wa gún òkúta. Ilẹ̀ ò ní gbé àwọn ọmọ mi mì o. Orúkọ Jésù. Orúkọ Jésù. Hello? Ṣàlàáfíà.
Dabada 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 da da da. Dabada da da. Saibot Millie. Abẹ́ orí. Abẹ́ orí.
Purchase your track today.
Millie, Millie. She's so beautiful, so sexy. Ó gbóná, ó ń yẹrùkú. She's so meaningful, so pretty. Ejò ni ẹ má nẹnu fún. As a young boy tó máa ṣiṣẹ́ déédéé. As a gay man.
Wow, no, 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 no. I'm not a player. Ọmọ ìfọ́nìṣà.
Ojú pípọ́n ò rán sìgá. Olóhùn tó bá dé, ẹ má ṣe àfarawé.
I have been looking for the love of my life. Don't believe I'm deceiving you. I don't deceive people. I'm a very factual person. Okay. Oh. Ah. Babe, hope I've been able to convince you pé mi ò kì í ṣe player, mi ò dẹ̀ ń tán obìnrin. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo kàn fẹ́ kó dá mi lóhùn. Ìgbà wo la lè meet?
Dìrọ̀, mo ti gbọ́ ẹ o, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. And mo believe ẹ. I try. Let's see how it goes.
Ló o serious o. Ìwọ ló ní kí n dúró síbí. Mi ò rí ẹ̀. Àwa máa kúrò ń bí ìsìn yìí o.
Raba Uncle Báwa.
Ok. Má pẹ́, má pẹ́ jọ, má pẹ́ jọ, èmi àti ẹ̀ là ń lọ síbì kan, mo dẹ̀ ti dá dúró gan. Ok. Ah, báwo ni?
Mo okay, sir.
Ṣé wà ok?
Bẹ́ẹ̀ ni, mo wà pa.
Báwo ni nǹkan bó lẹ ń lọ?
Ẹ actually, mo fẹ́ débẹ̀ ni, mo kàn ní kí n pé ẹ kú palẹ̀ mọ́.
Ẹ mi gbọ́.
Ah, mo gbọ́ bó tẹ̀ pẹ́ sọ fún wa tí wedding tẹ fẹ́ ṣe náà.
Oh, o ṣe, o ṣe díẹ̀, o ṣe, mo dúpẹ́ gan. Ah, ìwọ náà ti gbọ́ àbí?
Ah, mo ti gbọ́.
Ìwọ náà ti gbọ́. Ẹ̀hẹ̀, òun ló sọ fún ẹ. Oh, that's good, that's good.
Ó kàn wá dùn mí pé ẹ sọ fún mi pé ẹ mú aṣọ, at least bó tẹ̀ jẹ́ pé ọkọ̀ tó wọn ká náà bá yín rà káwọn gan tiẹ̀ feel important, ẹ ṣáà mọ̀ náà.
Level ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Aṣọ àwọn olówó ńlá wà, aṣọ kéékèèké wà bẹ́ẹ̀. Ìṣẹ́lẹ̀ kò mú lówó ńlá àbí kò mú ní ti kéékèèké, àbí irú wọ́n ń sìn, èwo ni wọ́n prepare fún?
Ẹ wo tó lówó kékèké tí mo tẹ̀ ti forí ro styles mo fẹ́ràn lóríṣiríṣi. Ah, mo dìídì lọ wo lórí fóònù.
Sí party tí wọ́n pè é tí ló fẹ́ rán style Wọ́n close má wà náà.
fún wọn náà síbẹ̀. Ẹ̀ wọ́n close mẹ́mi náà.
Everybody ni wọ́n pè, everybody ni wọ́n pè, so kò sí problem nípa yẹn. Ok, o ṣe gan jàre, thank you, o ṣe, o ṣe. Ah, ní èjì ẹ, o ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe. Baby, bọ̀bọ́ ìlànà dúró de tá a rí báyìí.
Please, kí ni mo gbọ́ táwọn people yẹn sọ? Wọ́n sọ pé fẹ́ ṣe wedding àbí? Because me understand.
O gbọ́ nǹkan kan tí mo sọ nínú ọ̀rọ̀ tí mo sọ tán sí, mo ní gbogbo èèyàn ni wọ́n pè, ni wọ́n pè, kì í ṣe ni mo pè. Eléyìí gọ̀ ni ó ní mo ṣe sọ pé ní èjì ẹ̀ yìí, ẹ̀gbọ́n mi kan wà ní Cairo, òun ló fẹ́ ṣe wedding. Èmi ni mò ń bá ṣe gbogbo ọ̀nà yẹn kó tó di wípé ó dé. Ìyàwó ẹ̀gbọ́n ọmọ ìríyàwó ẹ̀gbọ́n níjẹta àbíjọ́ wo ìjọ tí mo wọ fún ẹ tí mo sọ pé mo wà ní PH yẹn, ìyàwó ẹ̀ lèmi àti ẹ̀jọ́ wà ń bẹ̀ ní time yẹn.
Ẹ̀gbọ́n ẹ fẹ́ ṣe wedding, mi ò dẹ̀ mọ̀. Ṣé mo mọ ẹjẹ́ ṣe ṣá?
Mo àá, kí ló ń sọ yìí? Wẹ́, ara nǹkan tó máa ń sọ náà nìyẹn. À ń jà nítorí ọjà lọ́rọ̀ ẹ, ọjà níta ló ń jà lẹ́ǹkùlé o. Mo mọ family mi, mo mọ àwọn èèyàn mi, mo mọ àwọn ọ̀rẹ́ tí mo ní. Ṣàṣà nínú àwọn ọ̀rẹ́ tí mo ní, true mi, ó ní Bùrà Túndé tó fẹ́ ṣe wedding fi mọ̀ wọ́n. Púpọ̀ nínú wọn kẹ̀dẹ̀rí, fẹ́mi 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 mi ò fẹ́, fẹ́mi fẹ́mi mi ò fẹ́ ni wọ́n ń ṣe pẹ̀lú mi. Nígbà tí wọ́n bá mọ̀ pé wọ́n ni mo fẹ́ fẹ́, tí wọ́n bá wá rí ẹ lọ́jọ́ yẹn sì, ṣé wọn ò ní bẹ̀rẹ̀ nǹkan mi? Ẹlòmíì èmèrè ni ò lè dámọ̀ nínú suit tó bá wọ̀, ẹlòmíì àjẹ́ ni ò lè dámọ̀ nínú skirt and blouse tó bá wọ̀. Tí kan nu wọn bá lọ ranjú mọ́ ẹ̀ ń sìn, ṣé wàhálà ò ti dé? Wọ́n á lọ rò wípé bóyá o jẹun sókè ló fi ń tóbi sí i, wọn ò ní mọ̀ pé nǹkan míì ti wà lára ẹni. Kí ni ká ṣe? Ṣé kí n expose ẹ sáwọn èèyàn? Ṣé kí n jẹ́ káwọn èèyàn mọ̀? Ok, má worry, má worry, má lọ ẹ sí status mi. Má no, jẹ́ kí n post ẹ sí Instagram.
Mo ti wà okay, má worry, I'll be fine.
Tí mò ń try láti sọ nìyẹn, mò ń protect ẹ títí dọjọ́ yẹn ni. Ọlọ́run má jẹ́ kárí bí náà. Àìmọye wedding tó fẹ́ ṣe tó jẹ́ pé kó tó dọjọ́ yẹn, wọ́n á ti sọ ìyàwó di ìdàkudà. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó ti yé mi.
Ah, òun ni mò ń rò, òun ni mò ń. Ó Káyọ̀dé, o ti débí, o ti débí ló sọ, o wọlé náà, o wọlé ké.
Aunty Tọ́lání, mo really like yín gan o, like ẹ strong gidi gan ni. Because tó bá jóbìnrin míì láti máa wẹ́kún mu bí gàrí.
Ẹkún mu bí gàrí. Ọlọ́run ò ní jẹ́ kémi rógun ẹkún. Kí ni ìtumọ̀ yẹn?
A ní nígbà táwọn kan wá débẹ̀ lánàá, I was shocked because bí bẹ́ẹ̀ méjì ṣe máa ń ṣe tẹjọ́ máa ń wá síbi bíbá yẹn, mo wà shocked gan pé so bọ̀dá Báyọ̀wá lè marry ẹlòmíì. Anyway ṣá, wedding wọn yẹn ó make sense gan because ah, ó ga o.
Ó ga gan. Àti ṣé yóò gbọ́ ni? Ọkọ yín ti ṣe wedding pẹ̀lú ẹlòmíì. Níbi tó wà lọ síbẹ̀ lánàá tó pé in fact wedding yẹn ó le gan. Àbí báwo ọ̀rẹ́ mi?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ sún kùn wájú mi náà. No, kí lẹ̀ ń ṣe láti sọ fún mi? Gbogbo òwe àti àṣàmọ̀ tẹ́ ń pa látàárọ̀, mo rí pé ó jọ títí tèmi. Kí ni nǹkan tẹ́ ń ṣe láti sọ fún mi gangan? Ṣé ẹ lè sọ̀rọ̀ ni?
Àǹtí, ṣe fẹ́ sọ pé ẹ mọ̀ pé ọkọ yín tẹjọ́ máa wá síbí báyìí, wọ́n ti ṣe wedding. Àná yẹn gan, in fact, àwa gan lọ síbi bẹ̀yẹn lánàá yẹn, I enjoy ara gan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkọ mi wò.
Mr. Abáyọ̀wá náà ni tẹjọ́ máa wá síbí báyìí.
Báyọ̀wá tèmi.
Ṣẹ̀rí, ó tiẹ̀ shock mi gọ̀sẹ̀ because inú mi dùn pé àǹtí Tọ́lání àti bùrà Báyọ̀wá wọ́n padà ṣe wedding. Ògbà tí mo débẹ̀ lánàá, obìnrin míì ni mo rí like.
Àǹtí, ṣe tí wọ́n lọ ní àǹtí ẹ wà.
O. Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí? Wọ́n ṣe ibẹ̀ mi tẹ̀ ṣe ìwà ọkùnrin kankan lè bá mi ṣe rubbish. Bẹ́ẹ̀ ni, boyfriend mi, mo ti block ẹ lórí WhatsApp, Instagram, Facebook, everywhere. Olórí burúkú làwọn ọkùnrin yẹn ṣá. Mi lè imagine yẹn àti Tọ́lá ni wọ́n máa pé gbogbo nǹkan tó nínú ọkùnrin tó ṣe cheat wọn. Ọlọ́run máa jẹ.
Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Jọ, ṣó dáa ni dẹ̀yìn ọkùnrin kékeré kékeré kan.
Mo gbìyànjú o.
Ga ọ níyẹn, Báyọ̀wá náà tó máa ṣe bí ẹni tí ò lè jẹ kọ̀kọ̀ tán, tó máa ṣe bí ẹni tí pé tá a bá fi iyọ̀ ẹ̀ síbì kan bá ibẹ̀ ló máa ṣomi sí.
Seriously, bí mo ṣe rí nìyẹn. Ẹ wá tán, you need to be wise. Sórí ọ̀rọ̀ àwọn ọkùnrin tó ń wò yẹn, ọ̀rọ̀ wọn kò sí bó ṣe lè ṣe fún wọn tó máa tẹ́ wọn lọ́rùn, kò sí bó ṣe lè mọ ìwà wù tó máa mọ nǹkan tó wà nínú wọn. So ó láti wà very careful, okay?
I understand. Gbogbo nǹkan tẹ̀lé ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ ló yé mi. But my question is, ṣé àwa ní marry ni? Babe, àkókò máa marry. Sórí àwọn ọkùnrin wa yìí, bó ṣe ya ìyàkuyà tó, a ṣe lè tó gbádùn nù wọn. Well, I believe my own Jero is one of èyí tó gbádùn. Ẹ dúró o, Tọ́lání, jọ, kí ló fẹ́ ṣe sí ọ̀rọ̀ Báyọ̀wá gbogbo báyìí sí?
Báyọ̀wá. Nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ Báyọ̀wá kò ju pé mo fẹ́ kémi àti ẹ̀jọ́ ríra wa one on one. Torí pé ojú kòrò kì í pa ojú kòrò jẹ. Mo fẹ́ bí léèrè àwọn ìbéèrè kan. Bóyá lè sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́. Nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Báyọ̀wá, ẹ̀yin ọkùnrin, ẹ burú gan-an. Ẹ̀yin ọkùnrin ẹ̀ lọ́rùn o. Ha! Jọ̀ọ́ kan sọ fún mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tí mo fi deserve nǹkan tó ṣe fún mi?
Hey, I am so sorry. Má bínú sí mi gan-an, seriously, má bínú. Oh, ẹ̀rù ló bà mí. Àyà mi já gan fún ẹ nítorí mi mọ bí mo ṣe lè bá ẹ sọ. Mi mọ ọ̀nà tí mo fẹ́ gbé gbà ni. Ọjọ́ yẹn tí bọ̀bọ́ yẹn tó rìn wọlé ńgbà tí à ń sọ̀rọ̀, tó ń sọ wípé ẹ kú palẹ̀mọ́, ẹ kú palẹ̀mọ́, ó dà pé kí n wọlé ni. Mi mọ nǹkan tí mo lè sọ lọ́jọ́ yẹn torí bòtòbòtò àwọn ọmọ kéékèèké yẹn máa ń pọ̀ ju bó ṣe yẹ lọ. Kò yẹ mú kí gbogbo kìíní fún ẹ nítorí pé mi mọ bí mo ṣe lè present ẹ níwájú ẹ. Sórí ọmọ Láyémíká tí mo fẹ́ yìí, ah, ó ti pẹ́ tèmi àti lady yẹn ti jọ wà. Ó ti pẹ́ even kí n tó pàdé ẹ̀. Kò lè sí mi mọ nǹkan tí mo lè ṣe. So èmi àti ẹ̀kẹ̀dẹ̀ rí níta tíjọ́ ṣe ti pọ̀. Mo ti mọ̀ yẹ́ ẹ̀, mo ti mọ bàbá ẹ̀, mo ti mọ àwọn ẹbí ẹ̀, lot tó ti wà láàárín àwa méjèèjì tá a ti jọ ṣe kó tó di pé mo pàdé ẹ̀ rárá rárá. So kì í kàn ṣe ẹni tí mo kàn lè dédé jù lẹ́bẹ̀ẹ́ yẹn. Bọ́gbà tí mo pàdé ẹ̀, mo rí ìwà ọmọlúàbí náà lára ẹ̀ náà tó pọ̀ yìí náà bákan bákan kan síra wọn. So kò yẹn ń ṣe ọmọ tí mo kàn lè jù lẹ̀ bẹ́ẹ̀. Òun ṣe ní jọ torí Ọlọ́run, má bínú sí mi, má bínú sí mi, má bínú sí mi.
Mo ti gbọ́. Ṣó ṣáà rí i pé mi ì bá tìjà wá?
Mo rí bẹ́ẹ̀.
Mi ì lè bá ìjà.
Ó ṣe.
Ok, jọ, mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Jọ, ṣó lè sọ position tí mo wà lọ́wọ́ ẹ̀ báyìí?
Ibi tí problem wà nìyẹn. Torí pé mi kì í double date. Láyé pé màá kọ́kọ́ double date láyé yìí, láyé mi, ìwọ lẹni àkọ́kọ́. Àtọmọ tí mo sọ pé mo fẹ́ tèmi àti ẹ̀ ti jọ wà tipẹ́tipẹ́. So mi mọ tí mo lè ṣe nígbà tí mo ti wá marry nísìnyìí. Ah, kò ní easy fún mi o. Mi lè kiri méjì bọ́ná.
Máa misbehave ni. Mi dẹ̀ ní fẹ́ misbehave sí ẹ nítorí mi àti ẹ ti jọ wà tipẹ́. Ṣó dáa kí n kàn déédéé rí ẹ kí n dẹ̀ gba ojú ẹ̀ ohun tí mi ṣe rí? Ṣó dáa kí n kàn déédéé rí ẹ kí n bù ẹ jẹ lọ́rùn ohun tí mi ò dánrú ẹ̀ wò rí? So jọ, mo máa misbehave ni. Mo ṣe wò pé ọmọ gidi tó jẹ́ wàá bá rè pàdé.
Okay.
Tó wò pé àkàtà bá tún jọ sọ́mọ̀ àtúnjọ pé ọ̀nà wo ni ká tún gbé gbà.
Okay. O ṣe gan, mo really appreciate.
No, ó sọ nǹkan mi lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Àbámọ̀ṣe ó dàpọ̀, àbámọ̀ṣe ó dìjọgbọ́n.
Mo ṣáà ti bẹ́ẹ̀ kó máa bínú, kí ló tún fẹ́ kí n sọ náà? I've apologized.
Ẹ̀bẹ̀ wo ló ń sọ? Kí tiẹ̀ ló ń sọ lẹ́nu dìran? Ẹ́ kí ló ń sọ lẹ́nu yìí? Going to 3 weeks now ni mo ti ń try láti pè ẹ́ tí mi ò rí ẹ reach. Kí ló ṣẹlẹ̀? Màmá pè ẹ́, wà á rí miss call, mi ò ní lè pè padà. Ó wá jẹ́ kó dàbẹ́ ní pé mi ni mò ń force ara mi lé ẹ lórí. What is happening to us?
Force ara ilé mi lórí kẹ̀? Okay, babe. Ìwọ náà mọ̀ pé mo busy gan. I've been very busy. Ìgbà tó wá mi wá, I was in the office. Báwo mo ṣe fẹ́ ráyè dá ẹ lóhùn? Mọ̀ pé ọ̀rọ̀ àwa tá à ń ta mọ́tò, nǹkan ẹlẹ́gẹ́ ni. Má bínú náà. Ó dẹ̀ mọ̀ pé ìwọ gan bó ṣe wà. Nǹkan tó lè máa jẹ́ láyà tí wàá fi pé ẹ̀mí mi ò nífẹ̀ẹ́ dáadáa. Mo ti ṣe now. I have proposed. Mo ti propose fún ẹ now. Ring mi ló wà lọ́wọ́ ẹ.
Oh, you mean this? Jiran, kí ló ń sọ lẹ́nu sí odò yìí? Torí pé o ti propose sí mi sìn, kí wá fọwọ́ lẹ́kọ̀ọ́, kí n máa wò bí ọ̀dẹ̀, àbí kí n máa wẹ́ kó pàlè lé mi lórí? Eh? Kó gbàgbé mi síbì kan. No, it's not done. Ah, hey, kò tiẹ̀ possible ni. Kò possible o. Torí pé o ti propose sí mi sìn yẹn wá ní pé kò má pè. Ok, ṣé kì í ṣe this same iṣẹ́ náà ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń pè mí ní 10 to 15 times in a day? Ṣó tún ti change iṣẹ́ ni? Kò sọ fún mi. Eh? Kó tó ń sọ yẹn, Diran, kò make sense. Kò make sense, you just have to change.
Ó dáa, má bínú. But babe, má bínú. But you know I love you so much. Má bínú sí mi. Ìfẹ́ ìwà lọ́kàn mi. Ó dà, kí ló máa ṣẹlẹ̀ sí?
Èmi ò mọ̀. Ó máa better kó change because kò lè continue báyìí. No. Jẹ́ ká máa lọ, kó já mi sí bus stop ọ̀dọ̀ mi.
Ah, bus stop ọ̀dọ̀ ẹbí ti báwo? Oh, you going nowhere. Èmi bó ṣe wà ẹ́, tí n bá ti gbé ẹ kóhùn bí, mo ń gbé ẹ lọ lé mi ni.
Tí mi bá wá bẹ́ẹ̀ lọ́fíìsì nǹkan?
Ṣé bá ti kúrò lórí ẹ̀ náà?
No, Naomi sọ pé àkúrò lórí ẹ̀, já mi sílẹ̀ mi kò jẹ́ kí n máa lọ because tí mi bá wá bẹ́ẹ̀ lọ́fíìsì, ò ní mọ̀ pé ó yẹ ká jọ lọlé àbí nǹkan.
Ok, káró sọmọdì káró di màjọ kí ìdíṣà ti máa gbòfò ló ti wá mi wá nìyẹn. So you're going to my house, your home. So orí bó ṣe ń smile, kò fẹ́ smile délẹ̀, kò fẹ́ kí n mọ̀ kó ti dáríjì.
Oh, Diran, stop.
Smile jàre, kí ló ṣe, kí ló ṣe ọ̀rẹ́ nu ẹ̀?
Stop, stop, like it's not funny.
I love you so much.
You need to change.
I'm a changed person. Ah, iṣẹ́ ni, má bínú. So we move, right?
Let's go.
Ìgbàǹparẹ̀ olóhùn pàjá. Ikú jọgẹdẹ ọ̀rẹ́ dí kò mọ pohùn tó dùn.
Túndé, mo lè ń pè ẹ́ òpè kọ́ ẹ látijọ́ ẹ̀.
Fẹ́ bí kọ́ lẹ́fún.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin àti Bímbọ́? Ṣé wọn Bímbọ́ ṣe jẹ́ sí mi?
Dìran ṣẹ́jẹ́ gbé placenta ẹ̀ ní kí ni problem ẹ̀? Ìwọ ni dúdú, ìwọ ni pupa, ìwọ ni gíga, ìwọ lọ̀rọ̀ pọ̀, ìwọ ni tírín, kí ló ṣẹlẹ̀? Ayọ́kọ tí mo tún tọ́ mi sí lẹ́nu Bímbọ́, ìwọ tún lọ ń kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Oh, oh, oh.
Kí ni?
Ọ̀rọ̀ Bímbọ́ ló.
Ah, èmi ò bá rí iṣẹ́ ọ̀dàlẹ̀ ní irú ẹ̀ ẹ́ girlfriend tèmi lọ́dọ̀ tiẹ̀, kí ló ṣẹlẹ̀?
Túndé, orí ẹ̀ ò pé. Èmi bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Orí ẹ̀ ò pé. Number one, jẹ́ kí n tẹ̀ kọ́ sọ nǹkan fún ẹ, nǹkan tó máa diminish ego ẹ̀ pátápátá, tó máa ruin ego ẹ̀. Ọmọ sọ fún mi pé wọ́n mèrè ṣe lóòótọ́ o, pé bọ̀ tó o mẹ́nu lò.
Èmi kí ni mo fi gbogbo yẹn ṣe àbáṣà nìyẹn?
Èmi dẹ̀ bá ṣeré, mo fi gbogbo ara bá ṣeré, mo tún fi ẹnu mo fi bá ṣeré. Ọmọ yẹn dẹ̀ wò wípé mo lè jọ ẹ lọ. Ó dẹ̀ ní ó dẹ̀ pa ẹ́ tì. So ṣábí mi ni pé ìwọ ò mèrè ṣe pátápátá? Is that my fault?
Tí ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀, ṣé o gbọ́ ni? Listen to yourself, kó gbọ́ nǹkan tó ń fọ́ mi.
Mo ń sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
Girlfriend ọ̀rẹ́, girlfriend ọ̀rẹ́.
Sọ́lẹ̀ mi ò níyàwó lé ni.
Kí ni tiẹ̀ pẹ̀lú?
Your wife. Yìí yìí, kí ló tún wá kiri?
Hey, what's wrong with that? Kò kún ẹ̀ náà, kò kún ẹ̀. Ẹyọkọ tèmi ní nìyẹn, peace mi nìyẹn, ọmọ tí mo mú láti inú gọ́tà tí mo tún ẹ̀ tí mo ṣe ẹ́ ó wá dé tán, Ó kì mọ́lẹ̀, ó ṣe rádaràda pẹ̀lú ẹ̀. Kò sí wàhálà, ibi tí fún ẹ o.
O lè gbà wá fún mi ni.
Èmi àti ẹ ò lè sọ̀rọ̀ ẹ mọ́ ṣá.
A lè sọ̀rọ̀ ẹ mọ́.
A lè jọjọ́ kó ká mú nǹkan báyìí kí n gbélẹ̀ fún ẹ.
A lè sọ̀rọ̀ ẹ mọ́ because number one, àgbàyà ní orí ẹ̀ ò dẹ̀ pé. Gbogbo wa bá ṣe jọ̀rẹ́ tó yẹ ká ti máa pẹ́ ní tó yẹ ká máa pẹ́ lórúkọ. Ṣebí ẹ̀gbọ́n wa ló jẹ́ náà, torí pé òun ló dá ẹ̀. Ẹ̀gbọ́n wa ló jẹ́ náà. Bọ́ torí pé o ti fàgbára ẹ wọlé, torí pé orí ẹ̀ ò pé ajá ẹ já ẹ títí tí ò já. Tó bá ikú gbà ká já ẹ sí pátápátá ni irú mọ́tò tó ń lò yìí wàá ti ju lọ ilẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ṣé nǹkan tẹ́mi nílò? Ṣé lẹ́yìn táwọn ẹgbẹ́ wa ń lò lélẹ̀?
Èmi ò kọjá.
Wọ mọ́tò tèmi ń ta. Ṣé mọ́tò tó yẹ kó wà lò lélẹ̀?
Èmi ò kọjá èmi.
Wàá máa wá wọn kiri inú gọ́tà. Ìwọ máa tọ́jú wọn, tó bá ti clean wọn up, àwa tó máa gbà mọ́ ẹ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Tó bá ti ń tọ́jú wọn tó ti rè wọ́n dàgbà, á tó máa gbà mọ́ ẹ lọ́wọ́ ni. Ìwà àgbàyà láì Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìwọ ẹ̀. Ìwọ ẹ̀.
Ìwọ ní kí mi máa wà lé ẹ mọ́.
Ẹ má wà lé mi.
Ilé ẹ tí mo manage.
Ilé tèmi.
Ilé ẹ tèmi manage. Kí ló wà nulẹ̀ ẹ?
Ìwọ.
What's there in your house? Ilé tó yẹ pé àbádé báyìí, wà á lè fa sìgá, a lè mọtí lójú ìyàwó ẹ torí pé o ti bímọ, a lè free.
Jọ, ìwọ náà gbọ́ra ẹ, ṣùpọ̀nù ni ẹ ni wàá máa ṣe lójú àwọn ọmọ kéékèèké. Irú èèyàn wọn lọ́fẹ́ rò pé mò ń bá rìn? Irú èèyàn wọn fẹ́ sọ pé mò ń bá rìn?
You know what? Dílé ẹ mú. Ṣọ́ra wa, òkè òkè làwa ti ń fò. Ẹni tó bá ní ká jábọ́ là ní débá mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá ní kí má délé ẹ mọ́, mi ò ní wá mọ́, mi ò dẹ̀ ní rí ẹ mọ́. Tó bá wẹ̀ kó kú dànù. Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ wá tí mo rò pé ògbé kọ́ tí mo sáré bọ̀ bẹ́ẹ̀, èmi rò pé ó ti kú ni. Kí n wá jẹ ogún ẹ ni. Tó bá dẹ̀ kú máa jàkàrẹ́ kó kó sì dànù.
Dìran.
Yes.
Yẹn já ẹ sí. Àbúrò ẹ next target. Lọ sọ fún màámu. Àbúrò ẹ obìnrin tó wà lé pẹ̀lú mọ́mí.
Ah, àbúrò mi obìnrin. Tó bá débẹ̀ ikú máa pẹ́.
Ẹ wo, ikú ṣe pẹ́ gbà tó gbé wíìbọ̀, ikú ṣe pẹ́ gbà tó pé ti Fẹ́mi, ikú ṣe pẹ́ gbà tó pé ti Káyọ̀dé, ó dàpé kan ṣì yẹ.
Tó bá wá dán ojú ní first born tó bí síta pàtó àti tó ti dàgbà yẹn, òun ni next target. Kó sì lọ jọ.
Ọkọ bí ń bọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ fàwọ́rajà, kò sí kankan náà, àmọ́ ṣẹ̀bá àbúrò tó wà lọ́dọ̀ ló ń ṣá gbogbo ẹ̀ sí ẹ.
T-girl.
Yes, sis.
Tọ́lání, gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí, ó máa ń ṣẹlẹ̀ sáwọn oríṣiríṣi èèyàn. Ó kàn jẹ́ pé ní tó bá kàn ló mú. O ní láti take it personal. Calm down.
Big sis, ẹ kò sọ pé kí n calm down. Ṣé ẹ rí nǹkan tí Báyọ̀wá ṣe fún mi ni? Láàrin èmi àti yín, ẹ kò sọ fún mi, kí ni mo lè ṣe fún tí mo fi deserve nǹkan tó ṣe yẹn fún mi? Kí lè ṣe mí? Ẹ wo, mi ò tiẹ̀ ní gbà ní. Mi ní gbà nítorí pé mo láti jẹ́ kó mọ̀ pé èèyàn kì í máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fóbìnrin. Èèyàn kì í treat obìnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ẹ wo mi, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Mi ò ní ẹlòmíì lẹ́yìn ẹ̀.
Tọ́lání, big sis, má jẹ́ káwọn ayé bẹ̀. Ọkùnrin máa máa ṣe bí ọkùnrin ní gbogbo ìgbà ni. Wípé torí ìwà àti ọkùnrin ó lóun ò ṣe mọ́, ó wá fẹ́ máa wádìí ẹ̀kan, àbúfẹ́ ṣe ní jàǹbá. Bí ọkọ̀ọ̀kan rè kó ẹgbẹgbẹ̀rún àlọ́. Mo ní kó fi bọ̀bọ́ yìí sílẹ̀, jẹ́ kó lọ́ ń lo ẹ̀. Ọlọ́run ló ní bí ìrìn àjò wa tí ẹ ṣe máa parí nìyẹn. Ó ní láti máa lépa ẹ̀ because èmi mọ̀ pé Ọlọ́run tó dá wa ó máa ṣe ètò jù fún ẹ.
Ẹ wo big sis, èmi mọ̀ pé Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́, àmọ́ èmi fẹ́ fìyà jẹ láyé yìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wò, mo fẹ́ kó jẹ́ pé táwọn èèyàn bá ń rí báyìí kó máa bá káànú. Èmi gan tó ṣẹ̀ kémi gan rí kí n máa wò pé ah, ta ló ṣe ọmọkùnrin yìí báyìí? Kí ló dé? Kí ni mo ṣe?
A ní kó má ṣe bẹ́ẹ̀. Tá a bá wá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, sórí bí pẹlẹbẹ yẹn, ibẹ̀ ló máa fi lélẹ̀. Because tí o ò bá fẹ́ gbọ́ advice lẹ́nu mi, o ò ní wá fọ̀rọ̀ lọ̀ mí náà. Èmi náà á dẹ̀ máa wù ẹ́ ni. Big sister yín ni mo jẹ́. Mi ò dẹ̀ lè rí nǹkan tí ò dá kí n tì yín sí. Ṣó fẹ́ gbọ́, Tọ́lání? Fi bọ̀bọ́ yìí sílẹ̀, jẹ́ kó máa lọ. Ọlọ́run máa ṣe ọkọ alálùbáríkà fún ẹ. Tóun náà bá rí ẹ lọ́jọ́ iwájú báyìí, ó máa máa fi ká àbámọ̀ sẹ́nu ni. Wípé kí ló dé tó ń ṣe báyìí fún ẹ? Jọ, ta ló máa rí ẹ tó máa lóun ò rọmọ? Ta ló máa rí ẹ tó máa lóun ò rí ìyàwó gidi? Òun ló sọ̀fànù, ó kó fa rẹ̀ dànù ni. Ọlọ́run máa ṣe ọkọ alálùbáríkà fún ẹ. Is that why you are crying? Mm-mm. Tọ́lání, stop crying. Okay.
It's fine.
No, ma. Tọ́lání, tell me you'll be fine. You will be fine. You see? You know I love you.
Mama, I love you. Thank you.
Fine. You're so fine. Thank you. See the way your skin is glowing. You're very beautiful. Thank you. You're very beautiful as well. Orúkọ máa ń rìnyàn ṣá o.
Ìyá wa, ẹ jọ̀ọ́, Kí ni orúkọ ń ròyìn pẹ̀lú gbogbo owó tó wúrò tó ń sọ látẹ̀kọ̀? She's beautiful, fine. Kí ló orúkọ ń ròyìn níṣe?
Ṣé rí bí ìyàwó yín ṣe fine ni? Ah ah! See how pretty she is. Ẹwà tán, ẹ gbórúkọ wọn ni. Meaning pé gbogbo ẹwà tó wà láyé yìí, ara yín báyìí lọ́lọ́run fi sí.
Ara ẹ̀ nìkan ló wà.
She's so fine.
Tó wá túmọ̀ sí wípé bóyá wò ó lẹ́wà rí.
Ìyẹn kọ́ ni mò ń sọ. Ah, I'm just
She's actually very cute.
Thank you.
You're beautiful.
Mama tún jáde, fine lára.
She's fine.
Ìwọ tí gbọ́dọ̀ fine.
Ṣé ìgbà tí mo fẹ́
You're very cute.
Thank you. Ah, mommy. Ẹ ká sọ ma. Ṣálá. Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Báwo ni gbogbo ní?
Adúpẹ́ ma.
Your families? How are your parents and your siblings?
Mommy àti daddy ti late, ma.
Really? Hey, so sorry about that. Ah, the few number of times that the fi chat ọkọ ẹ máa ní kó kí mi kan lórí fóònù. Ó sọ fún mi, okay, bóyá torí pé ní opportunity àti sọ̀rọ̀ débẹ̀.
Exactly, ma.
Yeah, sorry. Olúwa dúró ti gbogbo nǹkan tó fi sílẹ̀ o.
Àmín ma.
Adé ẹ̀yin ọmọ tó fi sílẹ̀ sí. Ẹ̀yin wọn ò ní bàjẹ́.
Ẹ ṣé gan ma.
Pẹ̀lẹ́ ìdí, báwo ni iṣẹ́? Ah, Dọ́lápọ̀. Ó kàn jókòó tíyàwó ẹ̀gbọ́n ó dẹ̀ faranu bíi mùsùn. Ó ṣe lálejò ni.
Èmi ni mo bu drink fún ọ, mo dẹ̀ ti gbóúnjẹ kaná because mo mọ̀ pé gbogbo nǹkan tá a bá fún wọn ló máa jẹ, ṣebí?
Definitely.
Ẹjọ́ báwo kí ló múnú ọmọ yìí dùn látàárọ̀?
Ah, nígbà tó ti mú ìyàwó wálé fún.
Ṣé òun ni mo fẹ́ fún ni?
Ah, ta ló wá fẹ́ fún? Oh, serious. Pẹ̀lẹ́ ẹwà tán.
Yes, ma'am.
You see, I welcome you into my family.
Thank you.
Èmi tó ń wo yìí ò ní issues pẹ̀lú mi o.
Ṣé ma.
Ó ṣe lò ní problem kankan pẹ̀lú mi. I welcome you wholeheartedly. Mo gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. So, but mi ò kí ń níyàwó ọmọ o. Mi ì dẹ̀ kí ń lọ́kọ ọmọ. Yeah, mo máa ń fẹ́ kí ibi tó bá ṣẹ̀ sí, bóyá láti pàṣẹ ọmọbìnrin ni o, àbí láti pàṣẹ ọmọkùnrin, mo máa ń fẹ́ kí wọ́n rí mi bí ìyá wọn.
Okay. Ẹ ṣé gan, mummy. Kẹ́ tó sọ gan, èmi ti mọ̀ pé mummy mi lè jẹ́. Ẹ ṣé gan ma.
God bless you.
Thank you very much, ma.
Ọlọ́run á dẹ̀ ṣe ojú ara yín títí lójú alẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ ma. Èmi náà dẹ̀ ní disappointing, I promise. Thank you, ma.
Ẹ jẹ́ kí n lọ nǹkan tí mo.
Okay.
Ọ̀pẹ̀ òyìnbó fi dídùn ṣẹ́wà, ẹ̀gún ara ẹ̀ lé nígbà. Ọ̀pọ̀lọ́ ẹ̀yàn fanda níwájú ẹlẹ́gùsí. Ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta. Ọ̀nà ọmọ tọ́mọ náà fọ́ṣọmọ gbọ́mọ pọ̀n. Ìtàkùn tó ní kéré ìmáwòdò tòun tẹ̀rín lọ́jọ́ ńlẹ̀. Ẹwà tán ẹ bá mi
Ó dàbọ̀ pa.
Thanks, girl.
Ó dàbọ̀, mummy.
Ẹ ṣé gan ma.
Yes, ma.
Ẹ ọkọ ìyàwó.
Ma.
Kí ló dé? Nígbà tó gbé mọ́tò kalẹ̀ tó fẹ́ máa fẹsẹ̀ sí lọ.
Ah, babe. The thing is, mo ti order taxi fún online taxi and ó ti wà ń ta already.
Ah, ń gbọ́ ẹwà.
Yes, mom.
Ìyẹn taxi ló fẹ́ ní àbí kó fi mọ́tò ẹ̀ lọ drop ẹ̀?
Mo kàn fẹ́ stress ẹ ni, mummy.
Oh, stress yẹ! Yìí ló ń ṣe ń lé. Are you okay?
I'm okay, mom.
She'll be fine.
Sure? God bless you. All right, my dear.
She's so fine.
Àtúmọ̀ retí ẹ o.
Yes, ma.
Ó wá máa bá mi ṣeré.
Parí mẹkáníìkì kò ní dúró. Ẹni Ṣàngó tójú ẹ wọlé kò ní bá wọn bọ́ bá kó so. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ kìnìún lọ́ba ẹranko. Ẹwà ẹwà tán ẹ bá mi gbé. Ẹwà tán.
Kọ́kọ́rẹ́ sọ. Kí ni? Irú rògbò she's so fine. Yóò rọ̀gbọ̀lù mí nù ó pòdù. Ìwà àtẹ̀gbọ́n ìjọba yín sọ̀rọ̀ àbí? Wo ilé nìyẹn máa wá bá mi. Á ṣàlàyé. Èmi ò ní máa yọ ọmọ kí n tún máa lé ẹ̀ láyé.
So fine.
Aunty.
Ẹ ṣọ́ pé nǹkan tó ra wọlé kò ní lẹ́yìn.
Mọ̀mísí, kò lè lẹ́yìn rárá. Torí wípé ẹwà tán tẹ̀ ń wò yẹn, mo kàn notice wípé mo bá ìgbà díẹ̀ tí mo bá wà pẹ̀lú ẹ̀. Ẹ má get me wrong, Kíkẹ́, a good girl, ó dẹ̀ ní àlùbáríkà lára. But when I'm with Ẹwàtán, I get more. I get more. So,
Then why don't you settle down with her? Go then let go Kíkẹ́.
I love Kíkẹ́.
And what about Ẹwàtán?
I'm just playing around.
Oh dear. Hey. Hey. Ó ṣọ́ ara ẹ̀. Ah. Má má sọ àbùkù di àǹkó fún mi. Wo tọmọ yẹn bá máa kàn ẹ́ lábùkù, kó kàn ìwọ àti àbúrò ẹ̀. Tẹ́ ẹ jóye oníjẹkújẹ, kó jọ kàn ẹ́ méjì ní àbùkù. Ó mọ̀ mí pé tí èèyàn bá lọ kàn mí ní àbùkù, tí wọ́n bá lọ mú àbùkù wá níbi tí ò ti tẹ́ mi lọ́rùn, máa fún lọ́nà bíi 1 million ní o. Mi ì fẹ́ mọ̀ pé bí àwọn òbí kan, àwọn òbí wèrè kan ti kú dànù sínú kòtò kankan o. Máa ń rán sáwọn òkú ẹ̀ tó wà lọ́rùn, máa ti rán sí wọn jù. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Èyí tó bá lọ fẹ́, òun lèmi máa bẹ fẹ́. Ṣùgbọ́n rò dáadáa. Rò ó, rò ó, mo ń kìlọ̀ fún ẹ o. Rò ó.
Babe, babe. You know I love you so much.
And I love you too, but gbogbo eléyìí tó ń ṣe yìí, I don't understand.
You should know I will not do anything that will bring shame to this family.
Pẹ̀lú eléyìí tó ń ṣe.
I just need you to trust me.
Ah.
The way you believed in your husband when he was alive.
Ah.
Say, I love you. Am I worried?
Lọ́dà, mo ti gbọ́. Mo ti gbọ́, ṣùgbọ́n ṣàrò dáadáa. Rò dáadáa o. Rò ó, rò ó, rò ó.
I love you. I love you. Ìyà ìfẹ́ ti jẹ mí gan sẹ́yìn. But tí mo bá rántí ọ̀rọ̀ ẹwà tán, ó máa ń gbọ̀n mí lẹ́kùn because I love her so much. And I'm ready to do anything. I mean anything for her. Mi ò ń ṣọkùnrin tí ó ń gbé dúdú gbé pupa. In fact, mo ti tó 28 years kí mọ̀mísí mi tó béèrè wípé ṣé ìwọ ọmọkùnrin lè ṣe. Ìgbà tí mọ̀mísí sọ̀rọ̀ yẹn fún mi, wọ́n practically introduce mi ni pé fẹ́ ní báyìí. What I'm trying to say is, mo lè fojú jọ mi ò ń ṣe bẹ́ẹ̀. Mi ò ní experience ọ̀rọ̀ obìnrin lọ títí. Àwọn obìnrin dẹ̀ máa ń cheat mi gan, wọ́n máa ń break heart mi. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ ẹwà tán. Kò disappoint me because she's the love of my life. Èmi mo nífẹ̀ẹ́.
That's fine, it's okay. But ṣé gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn, ṣé ó dá ẹ lójú wípé kò ń ṣe pé o kàn wá tan ẹwà tó mi àbí ó wá tan èmi náà? Ṣé gbogbo nǹkan tó ń sọ yìí, because mi ò ní fẹ́ kó parọ́ fún mi, máa fẹ́ kó sòótọ́ fún mi, nítorí pé kọ́kọ́rọ́ tó ń ṣí ẹwà tán tó ń tì í, ọwọ́ èmi ló wà. Mi ò ní fẹ́ kó parọ́ fún mi.
Mi ò lè parọ́ fún yín. I just, èmi gangan ní ẹni tó weak níbí. Ẹwà tán lajú jù mí lọ, ó jáde, ó mọ̀yàn. Èmi ò. Okay, she's like the second girlfriend tí màá ever ní láyé mi. Ìkan break heart mi, mo toast àwọn kan, wọn gbà fún mi. But I'm just happy.
It's okay. Ò báwo wá ní Kíkẹ́ lọ́mọ? Girlfriend ẹ tó promise láti fẹ́. You heard me. Tí wàá tiẹ̀ ti ń fẹ́ra for a very long time, níbo ló fẹ́ fi sí? Abó mọ̀ pé yóò lè kọrin méjì bọ̀nà ni. So, o get nǹkan tí mo sọ. Wàá wá mú ẹwà tán. Wàá dáhùn so God. Kíkẹ́ lọ́mọ ńkọ́?
Oúnjẹ ti ready.
Jíjẹ.
Yeah. Mo ti bá sọ̀rọ̀. Èmi àti ẹ̀ ti sọ̀rọ̀. Èmi àti àná mi kò sẹ́ni tó lè dá sáàrin wa yìí o. So àná mi.
Ma.
My cute àná. Ká lọ sórí dining table ká lọ jẹun náà.
Kò ní ṣe balẹ̀.
Ká tẹ̀lé rẹ́nu ara wa. Èmi like oúnjẹ. Okay. Mo máa like. Okay, baby.
Hello? Ọkọ mi. Ẹ̀yin lè ní mo wà. Yá. Mo kàn wá di tap. Kí ló sọ? Irọ́ ni. Ai! Ah, Olúwa ṣe wo. Yeah! Good news. Ah, ọkọ mi ò kú oríire. Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, mo wà lé. Hey, God for celebration. Ah, pẹ̀lẹ́ oyè yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Eh, ah, Ọlọ́run, ah, tó tó ọlẹ́ o. Ọba tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Eh, alágbára tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Ó tún wá gbin igi ìyìn ságbàlá mi. Hey, dádì, ń wó ìyàn o. Ń wó ìyàn o. Bàbá, ń wó ìyàn o. Tó ṣe mí lóore. Ọba tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Alágbára tó tẹ ilẹ̀ ìyìn mi dó. Ó tún wá gbin igi ìyìn ságbàlá mi. Bàbá, ń wó ìyàn o. Ń wó ìyàn o. Ń wó ìyàn o. Bó ṣe mí lóore.
Màámi, kí ló ṣẹlẹ̀? Ṣé jẹ́ lótò ni?
Lótò, Dọ́lápọ̀, ohun tí mo jẹ ó ju lótò lọ. Ẹ̀gbọ́n ẹ̀ loan tó ti apply fún láti bí close to 3 years tó máa ń fi ṣóni kán gbogbo tí wọ́n grant ẹ̀, ó ní wọ́n ti grant òun ní loan yẹn báyìí báyìí. Níbi tọ́lọ́run tún wá ní agbára dé nínú ayé mi, ẹni tó béèrè fún loan 20 million láti bí almost 3 years tí wọ́n fún, ìgbà tó máa grant ẹ̀ loan sí, wọ́n fún ní 50 million.
Irọ́ ni o.
Òótọ́ ni. Wo, mo ń lọ bẹ̀rẹ̀ wíwẹ̀, mo ń lọ ba ilẹ̀ jẹ́ pẹ̀lú wáìnì. Mo kọ́kọ́ fẹ́ lọ ba ilẹ̀ jẹ́ pẹ̀lú wáìnì.
Ó tó kẹjọ mọ́ mi. Ó tó kẹjọ.
Ó tó kí n jọ.
Bọ̀dá mi lọ́kọ̀ ṣé wọ́n ti bọ̀ lọ́nà.
Tán. Ẹ bá mi gbé ẹwà, ẹwà tán. Ẹ bá mi gbé ní ẹwà, ẹwà, ẹwà tán. Ẹwà, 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 ẹwà tán. Ẹwà tán. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tó ń dọ́kọ́ ní wúrà? Àbá ìkọ̀kọ̀ lè jọkúta. Ìbà fáwọn ọmọ mi tí ó kì í gbà. Jẹ́gẹ́dẹ́ jẹ́gẹ́dẹ́ ṣùgbẹ́ngbẹ́.
Ah, ọkọ mi, ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà? Bá mi sọ̀rọ̀, má dẹ́rù bà mí. Kí ló ṣe ẹ́?
Mo lálàá. Mo lálàá pé nǹkan kan hit mi lójijì bí mo ṣe ń drive lọ. Nǹkan yẹn ló wá ń ṣe mí báyìí.
Yeah, calm down. Ṣé mo kàn jẹ́ ká gbàdúrà? Ah, má dẹ́rù bà mí náà. Ó yá, dìde, jẹ́ ká gbàdúrà. Ah, ọkọ mi. Ah, no. Má ṣe báyìí fún mi, jẹ́ ká gbàdúrà.
Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé inú room ẹ̀, ṣé o mọ̀ pé ó dájú palace ọba lọ?
Ah.
Oh, understand Ọmọ palace, ọmọ palace ọba, ọmọ bóyá rí.
Kí ló ń sọ yìí? Hello.
Hello.
Hello, ìṣe gbà mí, mi mọ́ ọkọ mi ṣe ń ṣe o.
Ẹjẹ gbà mí, mi mọ́ ọkọ mi ṣe ń ṣe.
Ọkọ mi ṣe má ṣe báyìí fún mi.
Ọkọ mi má ṣe báyìí.
Ọkọ mi, calm down.
Àjọ tó yọ lọ, calm down.
Calm down.
Ṣe báyìí fún mi jọ.
Ọkọ mi, calm down.
Ẹ gbà mí o. Ọkọ mi, jọ tó yọ lọ.
Calm down, calm down, calm down.
Ọkọ mi.
Ọkọ mi, ọkọ mi, calm down. Ní sùúrù, ní sùúrù. Jọ lọ bá mi mú omi, mo fẹ́ jẹ bread. Mo fẹ́ jẹ bread. Ó dà kó sọ̀rọ̀.
Má ṣe báyìí fún mi, ọkọ mi. Àjọ.
Hello, madam. Bẹ́ẹ̀ni. Ẹ́ ẹ̀gbọ́n mi Báyọ̀wá. Wọ́n ní attack. Nígbà wo ni ẹ? Wọ́n tún ti ya wèrè. Ah! Mo gbé. Nígbà wo ni ẹ? Ah, ẹ̀dẹ̀ ṣe wọ́n ń sọ fún mi lẹ́ni. Kí ló dé tẹ̀ ṣe ń sọ fún mi lẹ́ni kó ti ṣẹlẹ̀ látànà? Ah! Ó dà, mo ń bọ̀, mo ń bọ̀. Yé, mo gbé. Mo dáràn. Ah! Mo dẹ̀ máa ń sọ fẹ́ gbọ́n yìí, mo lẹ́gbọ́n ti lọ forí kókó kókó báyìí. Ibo ló ti lọ forí kókó kókó? Ah! Ah! Kó má jẹ́ nǹkan tí mo rò. Ṣìkẹ́mi sọ pé òun máa fi mú ẹ̀gbọ́n mi dánrin. Ó ní ẹ̀gbọ́n mi máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Aṣọ ibi tó fẹ́ gbẹ̀yọ̀ lélẹ̀. Ibi tí Ṣìkẹ́mi fẹ́ gbẹ̀yọ̀ lélẹ̀, Ọlọ́run. Ah! Ṣìkẹ́mi, ayé ti bàjẹ́, Ọlọ́run. Ah! Ayé ti bàjẹ́ ibi tí wọ́n ti mú ẹ.
Ìmọ̀ kọ́kọ́ ń pa ẹ̀. Ìmọ̀ kọ́kọ́ ń pa ọkọ mi ṣe kọ́kọ́ fún Báyọ̀wá.
Ṣìkẹ́mi. Mo máa advice ẹ pé gbogbo nǹkan kí nǹkan tó bá mọ̀ lórí ẹjọ́ tó wà nílẹ̀ yìí, òun ni kò sọ o. Sórí o mọ kankan pa ẹ̀ tó ń sọ yìí kò lè help ẹ o. Mo mọra mi o, àwọn officers tó kù dẹ̀ mọ̀ mi. Mo burú gidi gan ni. Sórí bí mo ṣe wà yìí, máa make sure pé mo sìn ẹ́ délé ẹjọ́. Ó dẹ̀ mọ̀ pé téèyàn bá ti délé ẹjọ́, bó ló ń lọ? Ọgbà ẹ̀wọ̀n ni, màá sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. So I will advise you pé kó sọ gbogbo nǹkan tó bá mọ̀, kó yé máa parọ́ òṣì tó ń pa.
Ọ̀gá ọlọ́pàá, mi lè parọ́ fún yín. Mi ìmọ̀ kókó pé mi ṣe kókó fún Báyọ̀wá.
Nǹkan kan pa ẹ̀ náà ló fẹ́ sọ̀rọ̀. Mr. Lekan, ṣe rí gbogbo nǹkan tẹ́ sọ lẹ́yìn Ṣìkẹ́mi, ẹ má yọ ọ́nú ẹ̀, ẹ̀ dẹ̀ má fi kún. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yẹ kẹ́ sọ lójú ẹ̀.
Officer, kò sí nǹkan kan tẹ́ fẹ́ kí n sọ tí mi ní sọ nípa Ṣìkẹ́mi. Mo mọ Ṣìkẹ́mi dáadáa. Girlfriend ẹ̀gbọ́n mi ni. Ṣe understand? Bó dẹ̀ ṣe wà yìí, ó jealous gan. Kò sí nǹkan tó bá sọ pé òun máa ṣe tí ò ní ṣe. Now, ìṣojú mi kòrókòrò ní Ṣìkẹ́mi sọ fún ẹ̀gbọ́n tèmi pé òun máa fi mú wọn dánrin, wọ́n máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, which means ó mọ̀ ń pa gógógán tẹ̀gbọ́n mi ṣe. Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín sà, ẹ bá mi kìlọ̀ fún, ẹ jẹ́ kó gbọ́ níbi tí etí ti ń gbọ́. Nǹkan kí nǹkan tó bá ṣe fẹ́ ẹ̀gbọ́n mi tí ẹ̀gbọ́n mi fi ṣe gángan gan, ẹ jẹ́ kó lọ yọ kúrò kẹ́gbọ́n mi lè wà òkè. Ṣe understand, sir? Ṣe ìbódà ìwà ẹ̀ ojú ni mò ń tì o. Wàláì, I can strangle her.
No, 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 Mr. Lekan, ẹ má dájọ́ lọ́wọ́ ara yín. Ẹ ti gbéṣẹ́ fà wá, so ẹ fi àwa lẹ̀, a máa ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́.
You have to say the truth.
Ṣìkẹ́mi, pé ò ní jẹ́wọ́ náà.
Mi mọ̀ kókó ń pa ẹ̀. Ìgbà wo ni Báyọ̀wá bẹ̀rẹ̀ gógógó?
Ẹ sọ ṣe tún gbọ́ kan tó sọ.
Mr. Lekan. Officer, take her back to cell 4. Ah, now.
Officer, kí ló dé tẹ̀ tún dá padà sínú cell? Òfin kì í take judgment lórí kí ó ní. Ẹ wo bí ẹ̀gbọ́n mi ò nọ́mà mọ́.
Mr. Lekan, ẹ ṣe sùúrù. Ṣe rí, in as much tí a ti rí concrete evidence pé òótọ́ ló ṣe nǹkan báyìí, a ní right láti tì mọ́lẹ̀. Ṣe rí, within 24 hours tí a bá ti rí concrete evidence, a máa release ẹ̀. Àbẹ́yìn ní fídíò tó tún lè help wa lórí issue tó wà.
Ẹ sà, mo sọ fún yín, ìṣojú mi kòrókòrò lóye sọ pé òun máa fi mú ẹ̀gbọ́n mi dórin.
That is not enough.
Ọlọ́run alààyè, ohun wèrè dùn. Wèrè ni mí, ohun mi, ohun mi, ohun mi, ohun mi, ohun mi dùn díẹ̀. Wèrè ni mí. Ẹ̀sà, wèrè ni mí, wèrè ni mí. Go, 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 go. Ẹjọ́, nígbà kan rí mo nírú mọ́tò yìí. Mo nírú mọ́tò yìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ mọ́tò yìí. Mo máa fi kóbì lọ sókè àtàǹgbà yẹn ní nígbà ayé yẹn. Irú àwọn ilé. Ní kí ni?
Báyọ̀wá, ẹ gbà mí. Ha! Ṣé ibi tí wọ́n ọmọkùnrin padà parí ilé ayé ara ẹ̀ sí lélẹ̀ báyìí?
Baby, how you doing? How are you? Ah, mi dáràn wèrè tó ṣàṣàpọ̀n yẹn rèé. Àbí wọ́n kọ́ yìí? Wèrè tó ṣàṣàpọ̀n wá wá wèrè wá bí wèrè àti wèrè jọ ríra wọn. Eré àbára lèmi ti star, èmi rè ń bí. Pẹ̀lẹ́ díẹ̀. Ah, you want to stop me, right? You mean you want to take my picture? What happened? What are you doing? Ibo ló fẹ́ gbé mi sí ẹ̀ náà? No máa ń rí. Ní sùúrù, ní sùúrù ọ̀dẹ̀. Mo máa yá rẹ̀, ó yá yẹlé. Ìyá bẹ̀. Ọ̀yá mi ti bẹ̀rẹ̀, ó yá yà yẹn. Ọ̀yá mo ti kọ̀ dí, ó yá yà, mo sì dí hàn ẹ̀. Ẹ̀yà ní sùúrù, ó máa yẹlé. Yẹlé. Yá náà, ó dìlé mi náà wèrè ní ẹni ọmọ kan stúdíò yẹn máa sanwó fún ni. Orí ẹ pé, ó yá ìyá mi, wèrè tí mo ní kó yà kúrò ṣe.
Moto, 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 mo lè gùn, mo lè sọ. Moto, moto, mo lè gùn, mo lè sọ. Mo lè gùn, mo lè sọ. Àràbà túra mú, odò ń gbárèrè. Dàbàdà dúbàdú, dùbàdà dùdé. Àbámáṣe ó dàpọ̀, àbámáṣe ó dìjọgbọ̀n, àbámáṣe ó dàpọ̀. Ìpàǹparẹ́ olóhùn pajá. Ikú jọgẹdẹ, ọ̀rẹ́ dí kò mọ̀.
Kí ló ṣe? Are you okay? Ah, kí ló ṣe? Come, come. Kí ló ṣe? Jókòó, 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 jókòó. Jókòó. Are you okay? Babe, kí ló ṣe? Talk to me. Hello, babe. Ẹ gbà mí. Babe, babe, yeah. Babe. Ah, mo gbé o. Mo gbé ọmọ ọlọ́mọ.
Gbogbo Olúwa ṣe ṣe fún wa wẹ́rẹ́. Ah, congratulations. Ní ìsìn tí Kíkẹ́ ti lóyún báyìí sí, mo gbà ládùúrà wípé ẹsẹ̀ eré ẹsẹ̀ ayọ̀ ló máa fi tẹ̀.
Àmín.
Àfọ̀n ẹ̀ máa wá gbó kó tó wò, máa wá gbóhùn ìyá, máa gbóhùn ọmọ, bàbá náà kankan ò ní ṣe é.
Àmín.
Ah, Ọlọ́run ṣe o, ọmọ mi máa di responsible now láti sìn lọ.
What are you trying to say? Like, mi ò wà responsible, is that what you're saying?
Bóyá 40, 45, 47%.
Not even a pass mark. Mi ò wọ 50.
Mo ló ti rí. Who wan dash you?
Not even a C. 45, 46. Ẹ jẹ́ pé mo ní 50.
Nbo.
That's not fair.
What is not fair? Ìwọ tó jẹ́ wípé butterfly ni ẹ, ò ń suck nectars káàkiri ni. At least eléyìí ń your guest tó ń bọ̀ lọ́nà sìn, bóyá Tinúkẹ́ ni o, bóyá Babátúndé ládẹ ń retí ni o. At least tó bá rántí wípé òun retí àlejò, á jẹ́ kí díẹ̀ tiẹ̀ mọ́lẹ̀, á jẹ́ kí díẹ̀ mọ́lẹ̀, wàá stop juru jára juru tó ń ṣe káàkiri ìgboro.
I've heard you, babe.
Ẹwà tán. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bí mo ṣe ti jí láti àárọ̀, mi ò kọ́ mọ́ bára mi ṣe ń ṣe.
Mi náà ti ń wòye látàárọ̀, kí ló ṣe?
Kàn ṣe mí bákan bákan.
Kò dé ń ṣe pé bóyá ẹ rí anything.
Nothing, but nǹkan tí ẹ̀rí fígọ̀ nǹkan tó fẹ́ jẹ́.
Ṣé mo pé lọ́wọ́lọ́wọ́ báyìí, Dìran ti fún èèyàn lóyún.
Dìran ẹ̀wù ń bẹ̀.
Dìran ẹ̀.
My own Dìran. Kò possible. Bó ló ti rí yẹn?
Kò possible.
Kí ni ò possible? Kò sí nǹkan tí ò possible ní ayé yìí. Lóòótọ́ ló sọ. Dìran ti fúnyàn lóyún. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Dìran àti ìyá ẹ̀ wọ́n wà ní sitting room. Wọ́n ń ṣe àjọyọ̀ oyún tí wọ́n ní fún. Ẹ̀mí tó lóyún fún. Kíkẹ́ lọmọ girlfriend ẹ̀.
Ah, sis, kò possible. Dìran cannot do that. Dìran ò lè ṣe yẹn fún mi, kò lè ṣe, kò possible. Ah.
Big sis, ah, ẹ wò, kò possible.
Sis.
Kó lè dá yín lójú. Because mo mọ̀ pé màá ní kò possible náà.
Ah.
Hold on.
Oh, sorry. Big sis Ẹwà tán ni.
Dìran, how are you?
Mo wà pa.
Good. Congratulations.
Oríire wo nìyẹn? Kí ló ṣe Ẹwà tán?
Oríire tí girlfriend ẹ tó fún lóyún yìí náà ní Kíkẹ́. Á bí ọkùnrin àbíró.
Hello, hello. Your voice is breaking.
Èmi ń gbọ́ ẹ̀ o.
Hello, the network is bad.
Á bí obìnrin àbíyè. Lágbára Ọlọ́run ẹ. Ẹlẹ́rẹ̀gbẹ́ ó ti cut phone.
Hey, sis. Irọ́, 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 Dìran ò lè ṣe. Sis. Tọ́lání.
Ẹ dùn, ìyẹn ní bí ọkùnrin ò lọ́rùn.
Ah!
Pẹ̀lú gbogbo ìbúra tọmọkùnrin ṣe ń bìbà. So nínú ọkùnrin bíi 1,999 láyé wọn ò dá rárá.
Dìran cannot do that. Ah! I know Dìran will not do that to me.
Hey!
This is the second time something this strange, this outrageous is happening to me. Okay. Ṣé mọ̀ pé Kíkẹ́, because of her paranoia, she doesn't really tell people her secret. Kò ń sọ nǹkan ẹ̀ fáwọn èèyàn, even our siblings, our family, kò ń sọ nǹkan tó bá ń ṣe fún wọn. Èmi kẹ́ mọ̀ pé mi ò ń sọ̀rọ̀ mi fún yàn àfẹ́yìn. Now, big sis Ẹwà tán ló pè mí ń sìn. Pàtó kọ́ sọ̀rọ̀ ní èmi kú oríire. Ah, then nǹkan tó wá fọbalẹ̀ ni wípé ó ní ṣebí living room ẹ ló ti ń bá mọ́mí ẹ sọ́ọ̀sì pé tó ń ya yọmọ pẹ̀lú màmá ẹ̀. In fact, ó tún mention colour aṣọ tẹ̀ wọ̀.
But a gbọ́ sáǹpẹ́ nìkan kan wọ̀ compound. Moreover, gate wọn àti ti pa.
Wọ́n á títí pa.
Ah. Ó sọ gbogbo yẹn fún ẹ.
Sọ.
Ó dẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì ni. Ah, I understand now. Ó mọ àwọn tó máa ń pè ní arógo ṣáájú ológo, àwọn monitoring spirit.
Really?
Yes. Jẹ́ gbogbo nǹkan téèyàn bá ṣe báyìí, gbogbo nǹkan téèyàn bá rìn sí, o ò ní ìdásí pé wọ́n kalẹ̀. As a matter of fact, wọ́n ti máa ń rí ṣáájú èèyàn. Ibi téèyàn bá ń lọ gan, wọ́n máa ń ṣáájú èèyàn débi àwọn míì tí máa ń tẹ́lẹ̀ dèèyàn mẹ́. Ó mì pẹ̀lú ẹ̀ nìyẹn o, òun gangan Ẹ̀dá tó jẹ́ gangan ní arógo ṣáájú ológun. Jọ, kí ló fẹ́ ṣe báyìí sí?
Kí ni mo fẹ́ ṣe? Really? Mom, at this point you need to be up and doing.
As in?
You need to do something. Physically, spiritually, anything just to help me.
I need to do something or you need to do something. You know.
You're my mother.
So?
So
I didn't deny that.
Ẹ̀yin lẹ máa gbéra now. Go spiritual about this. This is something spiritual.
Kémi gbéra àbí kí wọ́n gbéra? Were you not warned? Didn't I warn you from the onset? I did warn you. Àbí olómọ kan tó ṣe pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Hey, ọmọ ọlọ́mọ sì tó di wọ́n di sẹ̀ sínú. Irú ìtú wo la mọ̀ spiritually ní spiritual realm tán lè fi ọmọ ọlọ́mọ pa?
Where is the motherly love?
The motherly love is there. Nothing happens to it. We just have to be factual with ourselves. I warned you from the onset. I did warn you. Mo kìlọ̀ fún ẹ náà. Ṣebí ẹ̀yìn tó bá ti bá ẹwà ṣe whatever ṣe nǹkan, àwọn nǹkan kan tó bá lé ọwọ́ ẹ̀ máa ń tètè tó, ó máa ń elevate ní period yẹn, àbí kíkẹ́ lọ́mọ àbí kí nìyẹn náà lóhùn jẹ́, ìyẹn náà wà perfectly okay, but ó refuse àti let go ẹwà, àbí ó refuse àti let go ẹwà, ó ready àti sacrifice love Kíkẹ́ fún ẹni ọ̀dọ̀ obìnrin.
If you're not gonna help me in this situation, just let me be, please.
I should let you be. Ẹ̀yin ẹ̀ ò pa mí, má kọ́ máa kí ẹ̀kọ́ jẹ́ ká wá trash ẹ̀ yẹ̀yẹ́ náà tù. Ṣé mo kìlọ̀ fún àbí mi ò kìlọ̀ fún ẹ?
Ní ṣàwòrán dún. Wòròwòrò. Ní ṣàwòrán dún. Ṣé bá ṣe máa máa wò lélẹ̀? Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ohun tá a máa ṣe wà, torí ẹni tó bá ní kí la fẹ́ ṣe, òun ló ṣe wọ̀n. Dìran ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, ó di dandan kó rí jẹ́ fàyàfà.
Bẹ́ẹ̀ni.
Dìran ti fi àwo sóbì jẹun, ó dẹ̀ ti fọ́mọ lọ́wọ́. Nǹkan tí mò ń rò láti ẹ̀kọ́ nìyẹn wípé ta ló máa lè ṣiṣẹ́ ìfún wa. Mo ń rò nǹkan tá a fẹ́ ṣe fún èmi kò tí ì mọ̀ báyìí.
Nǹkan tá a máa ṣe sí wa olórí, nǹkan tá a máa ń ṣe fáwọn ọmọ aláìgbọràn, nǹkan tá a máa ń ṣe fáwọn ọkùnrin tó máa ń fa yí obìnrin ṣe báṣubàṣu, pàápàá èyí tá a ṣe fún Báyọ̀wá yẹn òun la máa ṣe fún.
Olórí gbogbo ẹgbẹ́, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a fàyè Dìran ní Dìran lára, ẹ jẹ́ kí a fàyè Dìran ní àwọn ẹbí rẹ̀ lára, ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ń dùn mọ́ Dìran nínú pátá kó mọ̀ dojú ìjà kọ.
Àṣẹ.
Kí ilé ayé rẹ̀ kó mọ̀ rojú.
Àṣẹ.
Kí ọ̀nà rẹ̀ kó mọ̀ ráyè.
Àṣẹ.
Gbogbo ohun tó bá dáwọ́lé kó mọ̀ yọrí sí rere.
Àṣẹ.
Kí Dìran mọ́ ti oko òròkò dé oko òrókò.
Àṣẹ. Ẹ ṣe ilé, mo dúpẹ́. Olórí, ta lẹ wá fẹ́ràn gan-an báyìí tó máa bá mi jíṣẹ́ yìí?
Ó yẹ kẹ́ ẹ ti mẹ́ta máa rán obìnrin kìtì la máa rán, nítorí pé kí ni Dìran jẹ ojú wa, àánú ọ̀dẹ́ gbọ́dọ̀ jẹ ìgbésí ayé ẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Wórówóró. Ní ṣàwòrán dún. Wórówóró. Ní ṣàwòrán dún.
Yeah, baby.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
What?
Ó ṣọ́ ìpè kò ní sọ fún mi ní anything tó bá ṣẹlẹ̀ láàrin mi àti
Mo fi ìyá mi búra fún mi, ò lè sọ fọ́ rẹ. Ta ló ń sọ̀rọ̀ ẹ̀? Kò sẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ now.
Are you serious?
Yeah, baby. I want you. Ah. Damn.
Ẹwà tán, ẹ bá mi pé ẹwà, ẹwà tán.
You know it will be shame me. Why are you doing this to yourself?
Dolapo, why won't I do this to myself? Why? Why won't I do this? Do you know what it means fún gbogbo nǹkan tí mo order fún from abroad? Gbogbo ẹ̀ dẹ̀ rí bọ́nú omi. Just like that.
God, I'm so ruined. And gbèsè là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Sorry. Hello, hello, manager. Oh, I should check my mail. Okay.
Kí ni?
Ah, yeah.
Ẹ̀sùn rẹ̀ ń dẹ́rù bà mí.
Ah. This is funny. This is funny.
What happened?
Okay. I took a short-term loan ní bank mi.
Yes.
Because short-term loan, interest ẹ̀ ń pọ̀. Wọ́n dẹ̀ fún mi ní few months láti fi dáwó yẹn padà. They gave me that loan at 2.5% interest. Èmi dẹ̀ ti wò pé tí ọjà mi bá dé within 3 days, máa ta ọjà yẹn tán, máa dá owó wọn padà fún at that interest rate. Oṣù yẹn ti pé, ó yẹ kí n dáwó yẹn padà. This house you're seeing is a collateral. Company mi collateral ni. God, ah, ayé mi ti ta. Ah.
Hey! Hey, what do we do now? Eh?
I don't know what to do. Ìwọ kan tí mo lè ṣe, ayé mi ti bàjẹ́ lọ lélẹ̀, ayé mi ti bàjẹ́ lọ. Ayé mi ti. Ah, I'm losing everything. I've lost my faith. I've virtually everything. Mo ti lose gbogbo ẹ̀ tán. Kí ló tún kù?
No. Hey!
God, please.
What do we do now?
I don't know. I don't know what to do. Oh, God.
Fáyẹmí, ṣàánú mi. Níbi gbogbo ẹ ṣe rí yìí, ó tójú sú mi. Káyọ̀ má sọ mí lórúkọ táwọn òbí mi ò sọ mi. Wọ́n mú ọmọ ọlọ́mọ. Ọládìran náà nìyẹn, gbogbo ẹ̀ ò tiẹ̀ yé mi báyìí, gbogbo ẹ̀ tiẹ̀ ṣe dojú rú. Kò yé mi o.
Ìyá wa, ńṣe kẹ́ ẹ lọ ní sùúrù. Onísùúrù òun ló ń jogún ayé. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó bá ti lójú so, dandan ni kó lójútùú. Àwọn kan ló ń diyọ, bẹ́ẹ̀ àwọn kan ló dẹ̀ máa túlẹ̀. Nígbà tẹ́ ẹ ti dọ́dọ̀ tèmi Fáyẹmí Òkòkò Mẹ́kí ọmọ ajímú tábà oògùn yìí. Elédùmarè àbáwá wá yanjú sí i, ńṣe ni kẹ́ ẹ fọkàn balẹ̀.
Bàbá, wọ́n ní ẹni tó bá tó nígbà la máa ń fi ọ̀rọ̀ lọ. Ṣé ti rí ọmọkùnrin tó jókòó yìí, àbúrò ló jẹ́ sí mi. Bẹ́ẹ̀ ni àbúrò mi ni. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ilé ayé ò yé. In fact, ọ̀rọ̀ ayé ẹ̀ kò yé àwa méjèèjì náà, kò dẹ̀ yé bí kankan mọ́. Bẹ́ẹ̀ ni, ṣé rí bó ṣe wà yìí, gbogbo nǹkan tí ó ti polúkúrúmuṣu, gbogbo nǹkan ti turn upside down. Ẹ mọ̀ kéèyàn ti máa rí jẹ kó ti máa rí mu tẹ́lẹ̀, kó ti máa ṣe dáadáa tẹ́lẹ̀, ká ti jẹ àti mu wá di wàhálà, kó wá di, in fact, kò tiẹ̀ mọ bí tó fẹ́ gbégbà, kò yé mọ́ rárá. Kékeré tún wá nìyẹn. Bàbá, ẹ ṣe ti rí, ẹ wo ọmọbìnrin, ìyàwó ẹ nìyẹn. N tẹ́mi mọ̀ ni pé oṣù 8 ńgbà míì èèyàn máa lóyún, máa bímọ. Tó bá yẹ pé twins ló fẹ́ bí, àbóṣù 7, tó bá doṣù kẹsàn-án, tó bá pẹ́ ọ̀kan ni ó máa bí. Ṣùgbọ́n oyún títí ẹ̀ ó ti lé ní ọdún kan bó ṣe wà yìí, tí àgbọ̀ pátá àgbọ̀ po. Wọ́n ti wá sáré káàkiri, wọ́n ti sáré sọ́tún sáré bẹ́ẹ̀ ni wọ́n sáré.
Wọ́n ti rìn o, wọ́n ti rìn gan o, wọ́n ti rìn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ìgbà tí ò yé wọn mọ́, tí wọ́n wá sọ fún mi, wọ́n gbà mo nírú yín bíbà yìí. Yorùbá dẹ̀ níyàn kì í lẹ́ni ní mo sọ kó mu kíkan ni mo ṣe ní kó má wọ̀ọ́rí, kó jẹ́ kájọ débi pé gbogbo nǹkan, in fact, gbogbo nǹkan tó wà ní díẹ̀ pátápátá lè má bá wa ṣe. Ìdí tá a fi wá bí nìyẹn jọ, ẹ fẹ́ ràn wá lọ́wọ́.
Ó dáa. Lóòótọ́ àgbàtàn òun ni gbàgbọ́ pẹ́ máa gba yìn tán tọwọ́ tẹsẹ̀, àmọ́ ẹ ní sùúrù. Arákùnrin, kí lorúkọ ẹ ti ń jẹ́?
Dìran.
Má dìran.
Dìran, bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ?
Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́ lórúkọ mi.
Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́. Àbẹ̀kẹ́ kẹ́kẹ́ lùyẹ̀. Àbẹ̀tí aṣọ wéléje wéléje. Ojúkorítì o. Ojúkorítì. Ojúkorítì awọ ẹ̀yìn obìnrin àjẹ́. Ah! Ara ni mo yálẹ̀ jẹ́, èrò ni mo sàn. Ọ̀gẹ́rẹ́gẹ́rẹ́ mọ̀tú. Orí ògbónú, àyàdímọ́ gìrìgì. Olúmohùn, àjàmóhùn, olúdémohùn, bòdémohùn, ṣọ̀gbọ́n olúkòso mohùn. Ah! Arábìnrin, ǹjẹ́ o lè ṣàlàyé fún mi kúlẹ̀kúlẹ̀ bọ́jà ṣe rí lọ́dọ̀ tiẹ̀?
Bàbá, kò ní ṣọ́ọ̀bù.
Bàbá, kò ní ṣọ́ọ̀bù. Ṣé ó ṣọ́ọ̀bù lèmi ń sọ ni?
Ọjà.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká jánu kó ń bẹ̀, ẹ jẹ́ ká jánu kó ń bẹ̀, mo ń bọ̀, ẹ mo ń bọ̀.
Àbúrò àwọn bọ̀dé àbí fàṣekìnà àbúrò òpè ní.
Ẹni tó yẹ pé kò ní ṣọ́ọ̀bù.
Ọjà kìnnì. Bí a ló mọ ohun tó ń sọ rárá.
Onílé yìí mo bodè kí n tó wọlé o, àgbò àlà mo bodè oṣù. Onílé yìí mo bodè kí n tó wọlé o, àgbò àlà mo bodè oṣù. Ajá òṣùpá ni mí, mo bodè fòlédùmarè ọba. Wúlúwúlú mọ ẹyẹ, wùlúwùlú mọ ẹyẹ, ìyẹ̀rì níbẹ̀ lẹ́sẹ̀ àgbò. Onígbàṣọ ní fìdégbè jẹun. Ajá fún ẹ̀wí ayé tó kù fẹ́ gbà ọ̀run. Ẹ̀wí ayé là á pawó, ẹ̀gbà ọ̀run là á pọ̀ múmìlà. Bá a bá pèlè ajẹ́, bá a pé gún adún, bá a porò àfọhùn. Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá. Abániwówó lorúkọ tá a pè fá. Ọ̀dádá tí ń darí ìlú wa lorúkọ tá a pè ṣù ọ̀dàrà. Ajere abojú fòfòfò lorúkọ tá a pè ìyàmì ọlọ́kọ ọdẹ. Arọ tí ń tẹ̀pá òjé wọ̀lú lorúkọ tá a pè wo òrìṣà ńlá. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ kọ́ mi nífàlẹ̀ tẹ̀mí lódùlẹ̀ làmì lórí. Ẹni ọjọ́ kọjọ́ tọ́rọ̀ bá ti rú mi lójú kí n pè yín. Ẹlẹ́ẹ̀jẹ̀ mi nítorí ìsọbọ̀ ọ̀run ni májúwàrà ń paṣọ tiẹ̀ dà. Ayé dákẹ́, ayé lọ kọ́ni kése. Lékèlékè wọn kì í ṣẹyẹ alẹ́. Olùmọ̀nà wọn kì í ṣẹyẹ òkùnkùn. Àgbọ́ndìwéré ní ìṣàwọ̀ ìwéré dàgbò. Òjì kùtùkùtù fagbárí ẹkùn mú mi ní gbangba oko. Níṣojú ògìrì ṣakọ́ ni wọ́n ṣe ń jẹṣu àmọ́dún. Ẹnìkan kì í pé bá lélẹ́ kó wá jẹ mí. Ọ̀tọ̀kù lóòní wò ṣùṣù kọ́ fẹ́ rẹkùn rúbọ. Nítorí ọ̀rọ̀ Dìran ni mo ṣe wá o. Mo fẹ́ rí báyìí, ẹ làáhàn mi bí bàtà ṣe ń ké ní mẹ̀ṣẹ́ awa lótùfẹ̀. Èèwọ̀! Wúlúwúlú mọ ẹyẹ, wùlúwùlú mọ ẹyẹ, ìjẹ̀yìn ní bẹlẹ́sẹ̀ àgbò. Ògbólógbò oṣù ní múyán. Ògbólógbò àgbàlagbà ní pìtàn ara ẹ̀. Ògbólógbò eégún ní dún tàkọ́ tàkọ́ lábẹ́ aṣọ. Wọ́là!
Èèwọ̀! Ifáyẹmí, iṣẹ́ tí wọ́n gbé wá fún ẹ yóò kì í ṣẹrù ẹ o, ó gbọ́dọ̀ dáwọ́ lé.
Àṣepé wọ ni, ìwọ ni, ìwọ ló ń dà mí láàmú. À tiẹ̀ bá ẹ, mi ì gbọ́dọ̀ dáwọ́lé kí ni eléyìí máa dáwọ́lé máa dẹ̀ ṣe láṣeyànjú. Ọmọ kékeré ni ẹ ò tí ì máa wò, àgbò ìṣí ni ẹ ò ní rọ̀rọ̀ pẹ̀lú. Lémi Ifáyẹmí, èmi ọmọ wáwá kọlà kọ́bọ, ọmọ wàwà kọlà kíjòyè, èmi párọ̀ togun ṣírò togun dùgbẹ̀dùgbẹ̀ làárùkọ aláìgbọràn. Èmi tí mo débi ewé tí mo déwé, mo débi ìjà mo dẹkùn, mo pẹ́ lógun títí mo dé fi ìbọn èmi ìjọ̀gbògbò tí ń tẹnu ìbọjò. Ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ kò ṣeré, ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábárí, ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wá bá wọn fojú dígun. Mo lólógùn ni mí, wọn kì í ṣológun, wọ́n ní kí n kóògùn tí mo ní wá kí n wá fi kojú ogun. Mo lólógun ni mí, wọn kì í ṣológun, wọ́n ní tológun tológun là fi kojú ogun tó bá fẹ́ fogun gbógun lọ́wọ́ ológun èyí tó fòógùn kógun jọ. Ìwọ.
Ifáyẹmí o. Ifáyẹmí. Ifáyẹmí o. Ẹ mélòó mo pè ẹ́?
Mo mọ̀ wọn ní dáhùn ni. Irú ẹ mọ̀ béèrè lọ́wọ́ mi pé báwo lọ̀rọ̀ ṣe rí ìwọ yìí.
Ifáyẹmí, iṣẹ́ ìdìran ò kì í ṣiṣẹ́ ẹ̀.
Kí ló rí?
Bẹ́ẹ̀ ni, o ò lè dáwọ́ lé.
Kí ló ṣẹlẹ̀?
Torí jẹ́jẹ́ mi ni mo jókòó. Dìran wá bá mi, ó lóun fẹ́ fi mi ṣàyà. Ó lé mi kiri títí títí títí, ó dà mí láàmú títí tí mo fi gbà fún. Ó wá di ọ̀sán kan òru kan, Dìran wá já mi jù sílẹ̀. Èmi nìkan kọ́ ló ti ṣe fún o. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni Dìran ti ṣe irú ẹ̀ fún pẹ̀lú ẹnu dúdùn. Fáyẹmí, Dìran ti pé ṣoṣo, ó di dandan kó rí ṣoṣo.
Kì í ṣerú wọ yìí.
Ó ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, dandan ni kó ríjà ọ̀ká.
Dìran ti sátọ̀ gbà, dandan ni kọ́gbà ó gbà á. Bẹ́ẹ̀ ni.
Láàárín èmi àti Dìran, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ó ṣe dúró. Ọ̀lẹ́mọ̀wọ̀jà. Ó ṣe dúró. Kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí ẹ lápò. Kí n jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìjì. Ìjì, ìjì. Afẹ́fẹ́ ní fẹ́ ni yẹ́rìyẹ́rì. Ìjì á máa káni nílé káni láṣọ lọ. Èèyàn tó bá wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfira.
Ìwọ mọ̀ pé ibi kíbi tẹ́kùn bá ti pàjájẹ́, ẹranko kẹ́ranko tó bá kọjá bí aṣòwò ẹ̀jẹ̀. Orí igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ mi bá ti lùlù àlùmọ́jú, gbogbo ẹyẹkó tó bá wà bẹ́ẹ̀ tí wọ́n mì jìwọ́wọ́ jìwọ́wọ́ ni. Ọmọbìnrin yìí dá mi láàmú gan-an lórí ọ̀rọ̀ yìí.
Èmi á máa mọ́ róró bí màrìwò ṣe mọ́ róró lọ́rùn ọ̀pẹ, màá máa fún ní gí bí màrìwò ṣe ń fún ní gí lọ́rùn tọ̀pẹ. Ọ̀rẹ́ wa, ṣe rí iṣẹ́ tẹ́ gbé wá yìí? Mo yọ̀ fún yín o. Ẹ pẹ̀lẹ́, wọn ò ní lè ṣe o. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, gbogbo ẹ ti dojú rú, ẹ ṣàánú mi.
Ẹ ní lè ṣe kẹ. Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ni, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé ti rí kémi tó mú wá síbí ni mo ti ṣàlàyé fún ọ pé tá a bá ti débi báyìí kò sáṣetì lọ́rọ̀ yín, pé ẹ máa yanjú ẹ̀ lọ́wọ́ kan.
Lóòótọ́ ni, aláṣepé lèmi, èmi kì í ṣàṣetì nítorí àṣeyè òun lalákàn ìṣepo. Àmọ́ lórí tata dé yìí, lórí ọ̀rọ̀ wọn, mo ṣe yìí o, mo fi tì síbí kan. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa gbìyànjú, bàbá.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ní wọn ò lè ṣe é, abọ́rànyàn kú síbẹ̀ ni.
Ìnira yìí pọ̀ jù fún ọ. Bí ẹ tiẹ̀ ṣe tèmi, ẹ bá ṣe tiẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ó dáná. Bàbá torí epo jẹṣu, àtorí iṣu jẹpo, máa ràn yín lọ́wọ́. Torí arábìnrin pupa yìí, ìnira ìpọ̀, àbí báwo lèèyàn ṣe máa lóyún sínú tó ti ń kọjá ọdún kan? Àmọ́ ìbéèrè kan ṣó ní máa bí arákùnrin, mo dẹ̀ fẹ́ kí gbogbo wa bá mi fẹnu sí, kẹ́ ẹ bá mi bí léèrè. Jọ, ta ló mọ̀ tó ń jẹ́ wà tán?
Ẹ wà tán.
A mọ̀ o, a mọ̀ dáadáa.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà tán. Ǹjẹ́ wọ̀ tí ẹ mẹ́ni tó ń jẹ́ wà tán gangan? Ṣé o mọ irú èèyàn tó jẹ́ gangan? Obìnrin lásán ló pè. Ọmọ wáwá kọlà àkọ́bọ, ọmọ wàwà kọlà àkídòyè, ọmọ páwó togun ṣírò togun dùgbẹ̀dùgbẹ̀ làárù kó aláìgbọràn. Ẹ wà tán. Ọmọ ìlẹ́bọ̀ orúfẹ́ kọ àparò rúbọ. Kí ni ń ṣe ẹ? Kí ló ní téèyàn kò ní rí? Ìwọ o ò tí ì gbọ̀n. Sódìgbà tó bá forí ẹ fágbọn, àgbọn tó ò ní dúró jẹ. Kí ló ní téèyàn kò ní rí? Ta ni ẹ tó ń ṣe gàlégàlé lórí ẹwà tán? Ọmọdé yín ò mẹ̀là, ó lóun mẹ̀là katakata. Ìwọ hàn yìí sí ẹ̀ǹdì, tó bá sí ẹ̀ǹdì tán, ọ̀ọ́tọ̀ ṣùrùṣù. Ẹ wo solution kan ṣo ìwà òun ni pé kó wá ẹwà tán lọ, kó dẹ̀ lọ bẹ̀ dáadáa. Kẹwà tán bá ti gbọ́, ìgbà náà ní gbogbo ìṣòro tẹ̀wà yìí tó lè dohun pẹ̀tẹ́lẹ̀.
Bàbá, tí nǹkan tẹ́ ń sọ bá yé mi dáadáa báyìí, n tẹ́ ń sọ ni pé àfìgbà tí Dìran tó bá wá ẹwà tán lọ, tó lọ bẹ̀ ni ìyàwó ẹ̀ máa tó bí láyọ̀, àbí?
Tó bá ti bẹ wà tán tó sì ti gbọ́, bó bá bẹ̀ láàárọ̀ tí ẹwà tán tó gbọ́, kó tó di ọwọ́ ìrọ̀lẹ́, arábìnrin yìí ó bímọ. Ní ìwọ̀rọ̀ ìwọ̀sẹ̀, bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá tiẹ̀ jẹ́ ẹbú díẹ̀ kí nǹkan tọ́lá kí n foyín lé, bóyá tí n bá sọ̀rọ̀ létí á lè dùn létí, á lè dáríjì mi.
Bí àfọ̀ṣẹ àbí?
Tó kún bá rí yẹn náà, bàbá.
Òkú ti gé ẹ̀jẹ̀ bó ṣe wà yìí. Ṣé rí ẹwà tán yìí, tó bá ti lọ bẹ̀, ìgbà náà ló lè bímọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ o, nítorí a kì í gbẹ̀bí ewúrẹ́.
Ẹ bá mi gbé ní ẹwà, ẹwà, ẹwà tán. Ẹwà, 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 ẹwà tán. Ẹwà tán. Ṣé bẹ́ẹ̀ tí mọ̀ pé gbogbo nǹkan tó ń dọ́kọ́ ní
Ẹwà tán. How are you? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń bá a pín bẹ́ẹ̀. Àwọn àgbà náà lọ lọ́bọ̀ náà tún sọ wípé ìka tó bá ṣẹ̀ báyìí ló bá ń gé. Ẹwà tán, èmi ò bá ní ká tú ìyàwó Dìran sílẹ̀.
Sis, èmi gan ti ń rò, bọ́ mi ò fẹ́ tó dàbí pé mo ti ń pity Dìran. Bọ̀ bó ti jẹ́ pé ẹ̀yin lẹ sọ yìí, ó wà okay.
Thank you.
But sis, mi sọ pé mi ní túlẹ̀ o.
Ṣe mo máa gba ìtúsílẹ̀, ṣùgbọ́n mo máa fi kún ìyà Dìran ni o. Dìran á jẹ àjẹkún ìyà. Mo máa fi kún ìyà Dìran ni.
Àṣẹ́gun ó ti dàṣẹ.
Bàbá, ẹ wọ́n ní tá a bá ṣe ní lórí ọpẹ́ làdá. Ẹ wò, ẹ ṣe àdúpẹ́ fún ti ọmọ tí Kíkẹ́. Torí inú wa dùn gan pé Kíkẹ́ bí láyọ̀ àtàlàáfíà, bá ṣe fẹ́ kó rí náà ló rí. Ẹ ṣe gan. Mo wá gbàládùra pé ilé àtọ̀nà yóò ní bàjẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé báyìí, a máa yọrí sí Ṣé rí bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí, ó máa máa dùn.
Àṣẹ o, àṣẹ o. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣe gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n bàbá, ayọ̀ tá a yọ̀ ńjọ́ yẹn, bí ni wá ṣe dùn tó, kò jẹ́ ká lè sọ fún yín nǹkan tá a bá bọ̀ ní ọ̀dọ̀ ẹwà tán tá a wá lọ.
Pé Òótọ́ mà ní, báwo wá ní ibẹ̀ ṣe rí?
Ah, bàbá, ọ̀hún ò dáa. Bàbá, ibi tí ẹ ní kí n lọ, ibi tó yẹ pé mo ti ń wọ̀ tẹ́lẹ̀, tí mo ti ń jẹun, tí mo ti ń mùlá, tí mo ń ṣe gbogbo ẹ̀. Àgbà tí máa délé yẹn, bàbá, igi ńlá kan ni mo bá àti àwọn ewéko. Mo wá rò pé bóyá àṣìnà ni. A tún padà lọ, mo wa mọ́tò lọ, mo tún wá padà bí mo ṣe máa ń rìn. Igi ńlá yẹn náà mo sì bá ń bẹ̀, bàbá.
Ewéko fa àrígi àràbà.
Èmi tán yín lọ ni. Mo ti mọ̀ pé ẹ lè bẹ nìkan kan bẹ́ẹ̀. Ṣé ẹ rí igi àtọ̀pẹ́ tẹ́ ẹ bá ń bẹ̀? Ń tẹ́ ẹ máa bá ń bẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ṣẹ́yìn ò mọ̀ yín pé àkísà tó bá ti dágbére àkìtàn, igba abẹ́rẹ́ kan ò lè rán mọ́. Àrẹ, kí lẹ fi ń ṣeré bí ọmọ ejò yìí? Wọ́n ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe tán ní káàbẹ̀ yẹn ni. Torí ẹ̀ ni wọ́n ṣe ṣí kúrò ńbẹ̀. Ṣé ẹ mọ̀ tó yín bá ṣí kúrò níbì kan, wọ́n ti ṣí kúrò ńbẹ̀ nìyẹn, wọ́n ti lọ bomi nìyẹn. Wọ́n máa ń ṣí kiri ni, wọ́n máa ń ṣí kiri ni. Wọ́n ti wá sọ́dọ̀ tiẹ̀, wọ́n ti ṣe ohun tó máa ṣe, wọ́n dẹ̀ ti ṣú lọ nìyẹn.
Ẹ́ wọ́n ṣí kúrò.
Wọ́n ti ṣí kúrò nìyẹn.
Ọbẹ̀ jẹ́ kí n ṣí tẹ̀lé wọn. Ayé mi ti ń bàjẹ́ lọ, jẹ́ kí n ṣí tẹ̀lé wọn.
Mo fẹ́ ṣí tẹ̀lé wọn.
Ṣe tẹ̀ fi yẹn lẹ́nu.
O mọ ibi tó wà.
Bàbá, ṣé ti rí ká gbà pé àwọn yẹn ti ṣí lọ, ẹ wọ́n ti ṣí lọ náà nìyẹn. Ṣùgbọ́n láìfà àbúrò mi kò gbọdọ̀ rí báyìí.
Kò gbọdọ̀ rí báyìí.
Kí lọ́nà àbáyọ sà?
Ọ̀nà àbáyọ kan ṣo tó wà, òun ni pé kó o máa bẹ lẹ́dàá ẹ, kó o sì máa bẹ Elédùmarè pé kó dáríjì ẹ, kó wá dá gbogbo ìgbà padà fún ẹ ní dáadáa. Nítorí èmi ti gbìyànjú títí báyìí, ipa ti pin o.
Àtẹ bá ti ní ká bẹ lọ́ọ̀ báyìí, ó túmọ̀ sí pé kò sátúnṣe nìyẹn, kò sí solution lẹ́ ń sọ yẹn. Ah.
Ìgbà ìlàrọ̀ ẹ, tarúgbó ẹ ń sunkún oge. Eléyìí máa kọ́ gbogbo ọkùnrin yòókù lọ́gbọ́n pé gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàǹgùn, àti wípé gbogbo ejò kọ́ ní jíjẹ. Òrèlè yìí òmu ẹ̀, orí tọ̀hún òmu òpá pẹ̀ẹ́, òmu tìbí òṣè bọ́ṣibàṣu ẹ́, gbogbo ejò kọ́ ní jíjẹ.
Irọ́ o bàbá, èèwọ̀ nílé wa ni a kì í jẹjọ.
Gbẹgbẹgbẹ sọ́njẹ.
Ẹgbẹ́ a kì í jẹjọ.
Ṣé irú ejò yẹn náà bá ẹ sọ ni? A ní ejò tí ẹ wà tán tó jẹ iná ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ẹ wo bàbá, ẹ fọ̀rọ̀ títí ẹ lẹ̀. Ṣe rí, ó ti jẹjò, ẹ ó ti jẹjò. Ẹ bó ṣe tó wá jẹjò náà báyìí sà, ẹ̀yin àgbàlagbà ẹ gbọ́dọ̀ sọ pé kò sọnù àbáyọ. Ẹ jọ, ẹ bá wa wọnú àbáyọ sà. Ayé ò gbọ́dọ̀ rí báyìí, ayé ò dáa.
Máa láì fi yín o, máa láì fi yín o, máa rí yín fín o. A ní pé kó máa lọ bẹlẹ́dàá ẹ̀, kó dẹ̀ máa bẹ Elédùmarè pé kó dáríjì. Ó tán, èmi ti gbìyànjú tèmi máa ṣe. Tẹ́ bá ti ṣe tán, ẹ bá mi ta o.
Ẹ fẹ́ fi wálẹ̀ pẹ̀lú àwọn orúmọlẹ̀ ni.
Àbí kí lè fẹ́ máa ṣe ń bí? Ṣe fẹ́ jí nǹkan gbé ń bí ni?
Ìgbàǹparẹ̀ olóhùn pajá. Ikú jọ́gẹ́dẹ́ ọ̀rẹ́ dí kò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Ikú jọ́gẹ́dẹ́ ọ̀rẹ́ dí.
Purchase your track.
Kò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Ló ń pa ni. Ẹsẹ̀ yájú mọ́tò, ara ló fàbọ̀ sí i. Ara jẹ́ òsínú fọ́tò, bó bá ṣe ṣe ló máa rí. Mọ́tò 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 mọ́tò. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú pa. Àǹbọ̀nbọ̀ sí ọpọlọ tó ń lára ẹ̀ mọ́lẹ̀.